Àṣẹ rí nǹkan tó ṣẹlẹ̀ táwọn everybody ṣe dákẹ́ ni pé kò kọjá ìyá rẹ̀ látijọ́ láti sọ pé òun fẹ́ jọba. Nígbà tó wá tọwọ́ bọ ọ̀rọ̀ Àwùjalẹ̀ yẹn, everybody fi wá bọ́ síta, tó wá ń sọ ìtàn ẹ̀ fún wọn, rán padà sí ilé ibi tó ti wá ní Èkìtì, torí ọmọ Èkìtì wọ́n gbé wá síjẹ̀bú Òde ni.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, Sister Yétúndé.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé wá síjẹ̀bú Òde ni.
Ẹ̀yin lẹ sọ pé ọmọ Èkìtì ni o.
Recording yẹn ti wà ńbẹ̀. Ó ti wá bẹ àwọn Fìdípọ̀tẹ̀. Oh, I don't care. Ṣe rí ibi tó ń pè lára ibi tó ń pè ní Fìdípọ̀tẹ̀, ibẹ̀ lèmi ti wá. I don't care.
Mi ò wá sọ́jà, mi ò wá sọ́jà lénìí o.
Sunkún tó bá fẹ́ sunkún.
Mi ò wá sọ́jà lénìí o.
Ibi tó ń pè ní Fìdípọ̀tẹ̀, mo wá látàdúgbò yẹn. So kí Wàsíù máa bọ̀ kó wá sọ pé òun ṣe tán mọ́bẹ̀ yẹn.
Àbí o. Ṣé
Àti wọ́n ti wá bẹ̀, wọ́n ti record ẹ síbẹ̀, ó ní ká dáṣọ àṣírí kú Kí ló tún kù náà?
Mẹ́ta lẹ́lẹ́rìí mi o. Èmi ò wá sọ́jà lénìí o.
Á jẹ́ mọ̀ pé ò tán mọ́ wa. Ṣé o fẹ́ kó gbé voice note yẹn jáde, Wàsíù? Ṣé o fẹ́ kó gbé jáde?
Kárí orí kan bá gbé, orí kan bá gbé dédé dédé.
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́, ẹni kó point ibi tó sin bàbá ẹ̀ sí, ẹni kó point ibi tó sin bàbá ẹ̀ sí, at least.
Èkìtì.
Tó yẹ pé orí adé ni bàbá ẹ̀, ṣé wọ́n orí adé ń sùn ta ni?
Èkìtì.
Sister Yétúndé.
Èkìtì lọ́lọ́ sí sí.
Sister Yétúndé, Sister Yétúndé, wọ́n ti answer yìí. Ganusi plus Fìdípọ̀tẹ̀ is equal to Àwùjalẹ̀. Ṣé ní Nàìjíríà yìí wà bá mi?
Ẹjọ́ torí Ọlọ́run.
Nǹkan tó bè mí inú ṣe mọ̀, nǹkan tó bè mí inú ó lọ bẹ̀ After tó lọ bẹ̀ tán, ó tún wá wá síta, ó tún wá ní ẹ kìnnìkan kìnnìkan o.
Ẹjọ́ mo fòṣì Ìjẹ̀bú bẹ̀ yín o. Daughter of Zion. Daughter of Zion.
Ẹ wọ́n yọ ẹ kúrò ní setting o. Wọn ò fẹ́ sí kìnnìkan.
Ọ̀nà kan ti dá ẹnu òun nísàlẹ̀, ọ̀nà kan dá ẹnu òun nísàlẹ̀.
Oh God.
Ayọ̀ ayọ̀.com for the Fidipote family came out and said is their son. He renovated two family house.
They did not say it's their son, they just cover him.
Irọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Ó ti ó lọ ó ti lọ bẹ̀ wọ́n cover ẹ̀ ni.
Kò séèyàn kankan tó sọ. Ẹ máa gbọ́, kò séèyàn kankan tó sọ. Ẹ gbọ́ ni àló lọ bẹ̀ yẹn, ó lọ sí family house, ó lọ bẹ̀, ó ní ó dọ̀bálẹ̀.
Ó láṣìṣe ni ó láṣìṣe lòun ṣe.
Ó lóun mọ̀ pé òun ti ṣàṣìṣe. Ó ní kó ó lóun mọ̀ pé òun ti ṣàṣìṣe, ṣùgbọ́n kó daṣọ àṣírí bò
Ẹjọ́ ẹ jẹ́ tọrọ, ẹjọ́ ẹ jẹ́ kí n tọrọ kankan lọ́wọ́ yín. Ẹ jẹ́ tọrọ kankan lọ́wọ́ yín.
Sílẹ̀ náà yìí tó ẹ dẹ̀ ṣe ẹ dẹ̀ ṣe
Sister Yétúndé, Daughter of Zion, ẹ jẹ́ tọrọ kankan lọ́wọ́ yín.
Sir.
Mo fi oṣù Ìjẹ̀bú bẹ̀ yín. Mo fi Ifá Ìjẹ̀bú tó wà lọ́wọ́ Lẹ́gùrù, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ fi ọkọ Sister Maureen sílẹ̀.
Ok, ẹ sọ fún àwọn tó wà níbẹ̀ pé kó má dárúkọ, mi ò fẹ́ gbọ́ kó ń gbé
Àwọn tó ọkọ Sister Maureen ni.
Ẹ fi sílẹ̀ o, ẹ fi sílẹ̀, kò dẹ̀ jọba mọ́ náà, ẹ filẹ̀.
ó tọmọ Fìdípọ̀tẹ̀. Ẹ sọ fún everybody náà kó stop ẹ, mi ò fẹ́ gbọ́ pé ó tọmọ Fìdípọ̀tẹ̀.
Irọ́, wọ́n ṣe mistake ni, wọ́n slip of tongue ní Àwùjalẹ̀ Fújì lọ́ fẹ́ sọ.
Insult ni náà nígbà tí mo jókòó
Bẹ́ẹ̀ ni, kọ́ má máa sọ pé ó tọmọ, kọ́ má sọ pé ó tọmọ Fìdípọ̀tẹ̀, kọ́ má ló tọmọ wa níjẹ̀bú Òde.
Ẹ má sọ pé ó tọmọ mi mọ́, mi ò fẹ́ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kò tọmọ wa níjẹ̀bú Òde.
Ó bí mi kò
Excuse
Tọmọ wa níjẹ̀bú Òde.
tọmọ wa, ẹ jọ̀ọ́.
Excuse ma, Dedele, excuse ma, ẹ jọ̀ọ́, ṣé èsì family name mi jẹ́ Anífowóṣe níjẹ̀bú Òde ni?
Kò sí o.
Kò sí.
Ìjẹ̀bú ò ń jẹ́ bẹ́ẹ̀ náà.
Níbo ìjẹ̀bú tí ń jẹ́ bẹ́ẹ̀?
Kò sí Anífowóṣe. Ìjẹ̀bú ò ń jẹ́ Anífowóṣe.
Abẹ́òkúta Abẹ́òkúta táwọn kankan
Kàkà kó jẹ́ Anífowóṣe.
No, Ẹ̀gbá ló ń jẹ́ Ẹ̀gbá àti Ìbàdàn.
Tó jẹ́ Ẹ má dáadáa kú dálẹ̀.
Ẹ̀gbá àti Ìbàdàn ló ń jẹ́ Anífowóṣe. Ìjẹ̀bú ò ń jẹ́ Anífowóṣe.
No,
Ìjẹ̀bú Ìjẹ̀bú
Ẹ jẹ́ ká ẹni sùúrù. Ẹ jẹ́ ká Mr.
Anífowóṣe wà ní gbogbo side ẹni sùúrù, ó wà ní Ṣàgámù.
Ọlá, Mr. Ọlá, Mr.
Ẹni sùúrù, ó wà ní Ṣàgámù mọ́rẹ́mọ yẹn.
Ọlá, Mr. Ọlá, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ìyàwó pé bo lọkọ ẹ ti wá.
Ẹ́
Sister Maureen, bo lọkọ yín ti wá?
Ibo lọkọ yìí ti wá, Sister Maureen?
Ìdípọ̀ kò ń ṣọkọ mi, brọ́dà mi ní Fìdípọ̀ tẹ̀yàn ti wá. Àwọn tó
No, àti wíìlì yìí, àti wíìlì yìí kú. No, Sister Maureen.
Wọlé.
Níbẹ̀ yẹn.
Sister Maureen, Sister Maureen, àti wíìlì yìí fẹ́ gbọ́n mi. Ẹ̀yin ló lórí kékeré, ẹ̀yin lẹ ti gbàgbọ́ mọ́rùn.
Mr. Ọlá, Mr. Ọlá, kàkà kí Ìjẹ̀bú jẹ́
Àti wíìlì yìí fẹ́ gbọ́n mi.
Ẹ má má jẹ́ kí rọ́pò wá gbé bá Sister Maureen ni.
kàkà kí Dr. Zain, Dr.
Àti wíìlì.
Zain, kàkà kí Ìjẹ̀bú jẹ́ Anífowóṣe, á jẹ́ Odùfowóṣe. Kàkà kí Ìjẹ̀bú la níyẹn, á lo odù.
Nítorí àti kíjẹ̀bù jòjò, ájòjò bí ìyàbòjò bá rọ̀.
Ẹ mọ bí tèmi ti wá dé, mo lọ sí ààfin mọ Ìgẹ̀sọ̀, tẹ bá mọ ọ̀nà Ọ̀gbẹ̀bà yẹn.
Ọ̀nà gbẹ̀bà, yeah.
Sáìdì mẹ́rin ló fẹ́.
Bóyè gẹ̀ẹ́sọ̀ ló lórí ẹbí Fìdípọ̀tẹ̀.
Rún mu wáyé kiri wàá sọkùn àyà.
Ẹ gbọ́ tí kọ́kọ́.
Rún mu wáyé kiri.
Bóyè gẹ̀ẹ́sọ̀ ló lórí ẹbí Fìdípọ̀tẹ̀.
Rún ti rún mu wáyé kiri wàá sọkùn àyà.
Ṣé ààfin ẹ̀, ṣé ibẹ̀ ni ààfin ẹ̀ wà? Ibẹ̀ ló jọba sí ni àbí Ìtẹ̀lé?
No, ààfin ẹ̀ wà níbi Ìgbẹ̀bà yẹn.
Ìtẹ̀lé ni o.
Ó níbi
Ààfin àbí ilé ẹ̀?
Ìtẹ̀lé ni Jọba
Ilé ẹ̀ yẹn ò ń ṣàfihàn ilé ẹ̀
Ṣé ilé ẹ̀ ní ṣá?
Ọ̀nà kan dá ẹnu nísàlẹ̀ yìí.
Ilé ẹ̀
Anífowóṣe is my surname. I'm from Ìjẹ̀bú Òde.
Ìtẹ̀lé ló jọba sí.
Ẹ̀yẹ ṣáàyè.
Ẹ mọ bí sá, ẹ mọ bí sọlá, ẹ mọ bí sálà bí sá.
Bitrod. Bitrod.
Ọ̀nà kan ti dá ẹnu nísàlẹ̀.
Lẹ́yìn ṣe Bísálà Bísálà dọ̀pá ń gbàyè Murtala.
Bisala Global. Bisala Global, iye ọmọ Anífowóṣe róun wà fọ Ìjẹ̀bú Òde kẹrùn tí wá. Ẹ má discard broda fọwọ́n ìṣọmọ Ìjẹ̀bú Òde, ẹ má ṣáàyè, ẹ ṣàánú wọn.
Níbo ń Jẹ̀bú Òde?
Ọ̀nà ètí fọ́hùn Ìjẹ̀bú Òde náà ti ń jẹ́.
Agogo níjẹ̀bú Òde, ẹ̀ tó ní
Kò dẹ́ bá kò dẹ́ bá ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ má bínú, ẹ má bínú. ay.com, ay.com kò kí n ṣe Anífowóṣe.
Anífowóṣe wà, Anífowóṣe wà níjẹ̀bú.
Ọlọ́jà Ẹ̀pẹ́, ọlọ́jà Ẹ̀pẹ́ kì í ṣe Anífowóṣe.
Àní ẹ ní sùúrù sẹ, èmi mọ̀ pé èmi mọ̀ pé Anífowóṣe wà níjẹ̀bú, ó wà ní Ṣàgámù, ó wà ní
Anímáṣàun, Anímáṣàun.
Anífowóṣe wà níjẹ̀bú Òde.
Rẹ́mọ.
Anífowóṣe kan wà Ìjẹ̀bú-Òde because our lady of Apostle mi àti lady kan jọ lọ sí school.
Anífowóṣe Anífowóṣe kan wà ní
Anífowóṣe náà Ìjẹ̀bú-Òde lèmi.
Èmi tiẹ̀
ó wà
Daughter of Zion.
èmi tiẹ̀ ní lọ
lójú olówó.
Anífowóṣe ò sí
èmi ní lọ.
Anífowóṣe kan wà ní ojú olówó.
níjẹ̀bú Òde nígbà ìwáṣẹ̀.
No, èmi tiẹ̀ ní lọ.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni.
My Ẹ wo my brother my My bro, ẹ máa gbọ́, brother mi fẹ́ Anífowóṣe láti Rẹ́mọ.
Anífowóṣe ò sí nígbà ìwáṣẹ̀.
Anífowóṣe kan wà lódi olówó, ó wà lódi olówó.
But mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín, ẹni sùúrù. Tẹ bá ní Anífowóṣe, ẹ̀gbọ́n jẹ́ Anífowóṣe, tún jẹ́ Adésànyà.
Ẹ ó lè ní Wọ́n gba àṣírí bó ṣe tó ṣe ẹ máa
Láì ṣe obìnrin.
Ẹ ní sùúrù àwọn family mìíràn wà èyí sì àwọn ẹlòmíràn wà.
gbọ́ ṣe rí kinní yẹn wọ́n ti send ẹ̀ sí mi. Ẹ brother mi, brother ńlá, máa find time máa send kinní yẹn sí yín.
Anífowóṣe Anífowóṣe kan wà lódi olówó, ojú olówó, ojú olówó.
Excuse ma, excuse sir, ṣe rí
Ẹ send ẹ̀
Brother ńlá
ìgbà mìíràn wà.
sẹ́mi náà, ẹ send ẹ̀ sẹ́mi náà.
brother ńlá máa send ẹ̀ bó ṣe tó àwọn ọba kan wà complicit tó ṣe pé àwọn lọ fún ní orúkọ yẹn.
Ok ma.
Wọ́n sọ pé kó má lo Anífowóṣe nítorí pé wọ́n ní kó má lo, sorry, ṣé kí ni surname yẹn wọ́n ní
Adésànyà.
Adésànyà.
wọn inú Èkó ṣadé kó àní eléyìí tá à ń ágìw lé lórí ṣé Anífowóṣe ni àbí Ẹ̀hẹ́, wọ́n ní kó má lò torí wọn ò lè trace ẹ̀ lọ́sọ̀dọ̀ ọba kankan níjẹ̀bú Òde.
Anífowóṣe lọ ní kó má lò náà.
Wọ́n ní kó lọ lo Adésànyà. Màá wọ́n ti kọ́, wọ́n ti send, wọ́n ti download gbogbo ẹ̀ fún mi.
Ẹni sùúrù, ẹni sùúrù, sister sister Yetunde, this is ṣẹ́rí ṣé mọ̀ pé ṣé mọ̀ Ok ma, ṣé mọ̀ pé
Àwọn ọba tó wà nídìí ẹ̀ máa tẹ bá fẹ́ ẹ fún mi sùúrù, ẹ jẹ́ kí n wá máa send ẹ̀ sí yín.
Ẹ
ìgbà
Àwọn ọba tó wà
send ẹ̀ sí
tí ó ń lo
nídìí ẹ̀ àwọn ọba tó
ẹ send ẹ̀ sí mi ẹ jọ̀ọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
lọ tó lọ bá kọ́kọ́ sign first ẹ máa ní sùúrù o, àwọn ọba tó kọ́kọ́ bá sign first form tó fi lọ joyè, gbogbo àwọn ọba yẹn, gbogbo ẹ̀ lọ ti download lé mi lọ́wọ́.
Sister Yetunde, èmi ò sí nílé o. Èmi ò sí nílé o.
Àṣírí yín á tú síta tẹ́ ẹ̀ bá ṣọ́ra yín ní ìtẹ̀tọ́wọ́ yìí.
Sister Yetunde, Sister Yetunde, Sister Yetunde,
Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí Mr. Yetunde.
Máa lọ wá kò ṣe pé ó ti jìnnà wọ́n máa lọ wá town.
Sister Yetunde,
Èmi believe for èmi believe for brother ìṣọmọ Ìjẹ̀bú Òde o.
Sister Yetunde, Sister Yetunde, ṣé mo lè béèrè question kan mà?
Èmi believe for.
Ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín mà? Ẹni sùúrù mà, kò ní da tẹ bá ń ṣì fún Sister Maureen ọkọ wọn, ṣé ẹ wà ní tẹ̀lé òun tá a bá máa ṣe party Sister Maureen ni ọkọ rẹ̀ ń kú síta yìí.
Okay sir. Àmọ́ tẹ̀lé no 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 No, má tẹ̀lé wọn, ṣùgbọ́n pé ká má pé ká má fẹ́ lẹ́ mọ́ fìdí pọ̀ tẹ̀ yẹn, ìyẹn lèmi ò like àdúgbò tèmi
Gbogbo nǹkan tẹ̀ ń sọ
Sister Yetunde,
nìyẹn, ìyẹn lèmi sọ
látàárọ̀ dáa.
Sister Yetunde, ọ̀n bá yín Sister
àdúgbò tèmi wà lára fìdí pọ̀ tẹ̀tẹ̀ ìsọ yẹn.
Gbogbo Gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ dáa.
Yetunde, ọ̀n bá yín wísàlẹ̀ o, Ájì Amujidat Jáyésinmi.
Ẹ jọ̀ọ́, torí alálẹ̀, èmi ò wá sọ́jà lénìí o.
Ó ní Aṣíwájú ọ̀tẹ̀ ti dá yín lóhùn. Wọ́n ní Sister Ajia Mujidat Jáyésinmi, wọ́n ní ha Ìjẹ̀bú with hypocrites is five and six.
Kò máa lọ wá kíní yẹn dáadáa, wọ́n á lọ wá kíní yẹn, wọ́n dìdí wá download ẹ̀ fún mi.
Em sinwin em hello em sinwin
Àwọn ọba tó fún ní tó fún àwọn ọba tó kọ wípé kó lo Adésànyà, ẹ máa gbọ́ o.
em sinwin kéè sí em sinwin ni èdè generalize
Ewele.
Èdè generalize ẹni for hypocrite rárá wa.
Àwọn ọba tó kọ wípé kó lo ẹ máa gbọ́, ẹ gbọ́ Mẹ́ka ẹni sùúrù.
Àmọ́ Yes.
Mẹ́ka ẹni sùúrù. Àwọn ọba tó kọ wípé kó lọ lo Adésànyà, bó ṣe rí oyè yẹn gbà, bó ṣe tán Àwùjalẹ̀, gbogbo ẹ̀ lọ ti narrate tó ti send ẹ̀ sí. Mo kàn ṣe pé ó ti rìn jìnnà jìnnà, ṣùgbọ́n ẹ fún mi ní time, á lọ wá jáde. Mo dẹ̀ ká kíní yẹn báyìí, mo dẹ̀ sunkún.
But I refuse.
Ẹ̀yin ọba játijàti ẹ jẹ́ wà lára àwọn tó ń fọba jẹ́ o, lára yín tó dárúkọ ń bibẹ̀ yẹn.
Èmi ò wá mi ì sí nílé o.
Mi ò fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin lẹ mọ̀ bó ṣe lọ mú fọ́ọ̀mù, bó ṣe tan Àwùjalẹ̀ tẹ̀ ṣe ní pé kó lọ yọ Anífowóṣe, kó lọ fi Adésànyà sí, bó ṣe rí oyè yẹn gbà nìyẹn. Gbogbo ẹ̀ ló ti download lé mi lọ́wọ́.
Ẹ̀bọ̀ Ṣé wàá possible Gbogbo passport tó ti lò láti 80s ńkọ́, àtorúkọ tó fi ra lé London ńkọ́?
Màá bá ṣẹ́rí.
Ẹ̀nẹ́
Adésànyà kọ́ ni.
Ẹ bọ̀ tí Adésànyà yẹn ṣe wọlé ni
Masha Masha wa ló lo Masha náà, ó lo Masha
Ẹbẹ̀rù Ọlọ́run.
Masha ó lo Masha.
ó lo Masha.
Ẹ̀gbọ́n gan, orúkọ mélòó lẹ̀gbọ́n gan ni?
Orúkọ 25.
Ẹ dúró wò, níbo ni Masha ti wá o? Níbo ni Masha ti wá ń Jẹ̀bú Òde o?
Ẹ̀gbọ́
Èkìtì ni Masha ti wá, Èkìtì ni Masha ti wá.
Wọ́n yọ traffic, wọ́n yọ traffic kúrò ní traffic marshal ni.
Ṣe rí ẹ̀nẹ́sùrù, ṣe rí esma, é possible kí broda má ṣe ọmọ Ìjẹ̀bú Òde kán fún wọn jẹ́ olórí ọmọọba mọ́ ẹnu orúwó kẹ́ má sọ̀rọ̀ láti jọ yìí o.
Tó Mẹ́kà Mẹ́kà a ti ṣàlàyé, mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan o wípé látàwọn ọdún kan sẹ́yìn Àwùjalẹ̀ kan ló ń rúlù mọ́ o.
Ẹni yẹn dìídì wá sínú inbox mi ni, àǹtí mọ̀ní ṣe rí nígbà tá a bẹ̀rẹ̀ ṣó yín yẹn tá lákọ̀ọ́kọ́ yẹn nígbà tá a ń ṣe tọrọ Wàsíù yẹn ṣóyè yín nísìn, ẹni yẹn dìídì wá sínú inbox mi ni, ó wá download gbogbo ẹ̀ fún mi. Ó ní bí gbogbo ẹ̀ ṣiṣẹ́ rẹ̀ rè, ó ní wọ́n tan Àwùjalẹ̀ gan fún rẹ̀ ni. Ó tan Àwùjalẹ̀ pé ọmọ Ìjẹ̀bú Òde lòun. Àwọn ọba kan dẹ̀ bá testify sí wọ́n ṣe bọ́n ṣe ṣe form, bọ́n ṣe ní kó change orúkọ gbogbo ẹ̀.
Sister Yétúndé, ẹ ti gbàgbé irọ́ twenty million 20
Adésànyà tẹ́ni tó ń jẹ́ lẹ́ni yẹn, àwọn ọba yẹn ló bá tó.
Jẹ́rí bí bí wọ́n ṣe ń ba gbogbo nǹkan jẹ́
million lẹ́mà pé ńgbà yẹn.
No
nílẹ̀ Yorùbá lẹ rí yẹn o. Àwọn èèyàn wa, àwọn náà ló ń tà wá síta. Wọ́n wá ṣe tán, wọ́n wá máa kábàámọ̀.
Tẹ́ ẹ̀ bá wá ṣọ́ra yín, ẹ̀yin ọba tó dárúkọ síbi ibẹ̀ yẹn, tẹ́ ẹ bá lọ gbẹ̀bọ̀dè nínú tàwùjalẹ̀ tó wà ńlẹ̀ yìí, máa balẹ̀ jẹ́ fún yín.
Torí pé torí pé wọ́n máa ń bo nǹkan mọ́lẹ̀ tó bá ìwà ibi, tó bá ti hùwà ibi, torí pé wọ́n kì í wá ń tó àṣírí wọn, òun ló fà á.
Tó ẹ rọra ṣe dáadáa. Ẹ rọra ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ yìí, tẹ́ ẹ kí fún wọn, inú wa dùn, á support ẹ̀yin afọbajẹ. Ṣùgbọ́n àwọn ọba kan wà bẹ́ẹ̀ lọ tó dá wàhálà Wàsíù sílẹ̀, àwọn ọlọ́kọlọ́gbọ̀n jìbìtì yẹn, Máa gbé kinní yẹn jáde, máa fẹ́
Báwo náà ló fà báwo náà ló fà á sí tí gbogbo ẹ̀
Ẹjọ́ orin kan wá sí mi
Mo mọ̀ mọ̀ má
Ọlọ́run má
lórí nìsín.
gbé jáde pé káṣí ká má bàa bà nǹkan jẹ́ ni mo ṣe jókòó mọ́ lọ́tọ̀jọ́ yìí, ṣùgbọ́n máa lọ wá jáde sìn nígbà tí Dàpọ̀ ti bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀ yẹn ni máa lọ gbé kinní yẹn jáde.
Ẹjọ́ orin kan wá sí mi orin kan wá sí mi lórí orin kan wá sí mi lórí nìsín.
Ṣùgbọ́n mo wá bẹ̀ ẹ̀yin afọbajẹ́, ẹ̀yin afọbajẹ́ gidi láàrin inú wọn, ẹ má gbà fún Dàpọ̀ olórí burúkú yìí.
Orin kan wá sí mi orin kan wá sí mi lórí nìsín. Sister Yetunde, orin kan wá sí mi lórí nìsín. Ẹ jẹ́ ká kọ fáwọn afọbajẹ. A ní bàbá kan, bàbá àrà tó mọ iyì ọmọ, wọn fi wá ṣeré.
Bàbá àrà tó mọyì ọmọ fi wá ṣeré.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Bàbá àgbà tó mọyì ọmọ. A ní bàbá kan, bàbá àgbà
Ẹ mọ̀ pé ẹ̀kọ́ dáadáa ṣe mọ̀ pé ṣe mọ̀ pé ẹ̀kọ́ dáadáa.
Àwọn ọba wọn àwọn ọba wọn ti rẹ́ mi kọrin òun náà yìí ṣá. Ṣé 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 àwọn ọba wọn yẹn ṣé wọ́n mọ̀ fọ ẹ̀?
Ẹ jẹ́ kí n kọ́ dáadáa. Mẹ́kà Mẹ́kà, ẹ jẹ́ kí n kọ́ dáadáa.
Ok.
A ní bàbá kan o, a ní bàbá kan, bàbá tó mọyì ọmọ o, tó mọyì ọmọ.
Tó wo lélẹ̀.
Já síbà ìtorí Ọlọ́run.
Wàsíù Àyìndé second.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí Ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí, ẹ jẹ́ ká fojú sùnùkùn wò ó.
Sister Maureen, ọkọ yìí ti wọlé o.
Wàsíù, má dúró pẹ́, mo má dúró pé mò ń dúró de Yétúndé o. Mo ṣàwọn fi ṣe máa mú Yétúndé ìwà àti Dàpọ̀. Yétúndé òun wá Nàìjíríà o, wàláì mi ò kí ń wá Nàìjíríà, kò ń ṣe mi ò gbádùn Nàìjíríà.
Ayétúndé, Sister Ayétúndé, ẹ̀yin náà ẹ sọ tó tọ́pọ̀ mọ́ China nìyí.
Ah, ọmọ China ni mi ò, wàláì, I no dey come Nigeria torí ẹ gbọ́dọ̀ gbé DSS wá bá mi bí yìí ni ẹ máa
Tọkàntún tẹ̀tẹ̀.
Àwa àwa tá a bá sọ́jà ńkọ́ o.
múra.
Yétúndé, Mr.
Àwa tá a bá sọ́jà ńkọ́ o.
Yétúndé, tọwọ́ ẹ̀gbọ́n mi bá
Yẹ́
Ẹ má jẹ́ ká excuse o, gbogbo ilé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má yẹ ká ba ìtàn ṣẹ́rí. Téèyàn bá fọwọ́ kan ìjọmọlúwàbí èèyàn gbà mí, ó máa ń dá nǹkan míì lẹ́ni. Mo understand pé àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n máa overstep steps wọn once in a while, but the fact that pé wọ́n fẹ́ discard wọn pé wọn kì í ṣọmọ Ìjẹ̀bú Òde yẹn, mi ò rò bóyá ó lẹ́tọ̀ọ́ tí wọ́n bá ń ṣọmọ Ìjẹ̀bú Òde ní tòótọ́ láti jọ yìí.
Mi
The man in question is the man in question is close to 70 àbí kan ti 70 already.
Mẹ́kà mo tún sọ fún yín báyìí nísìnyí pé mo ní man yìí ò ń ṣọmọ Ìjẹ̀bú Òde. Mo ní kò mo ní fún wọn ti gbé voice ẹ̀ pamọ́.
Mẹ́kà Mẹ́kà Mẹ́kà
Ẹ gbọ́ gbogbo nǹkan tá à ń sọ ni.
Gbọ́ yín o.
ṣé mo lè sọ kankan torí mistake tí ẹ̀gbọ́n wa ṣe ó
Mecca is straight into
Ẹni tí ò bá fẹ́ gbóòórùn ara ẹ̀, Mr.
Brother mi, brother mi,
Ọlá, ẹ̀ṣọ́ tì ní ẹ tí ò bá fẹ́ gbóòórùn ara ẹ̀, kó má lọ ṣòṣèlú.
That is it. Ìjọ tó bá ti jáde ń Jẹ̀bú wà má sọ ẹni tó kọ́kọ́ bá ìyá ẹ̀ sùn, má sọ fún ẹ. Ṣẹ́rí problem tí èmi kọ́ rí bẹ́ẹ̀ ni pé ẹ̀gbọ́n ṣe mistake gan, ó dẹ̀ fi kíní ẹ̀ fi báyọ̀ ọ̀la àwọn ọmọ ẹ̀jẹ̀ ni. Àwọn ọmọ ò lè jáde kankan níjẹ̀bú mọ́, kò sí wọ́n máa yẹ̀yẹ́ wọn ni.
Ẹ máa gbọ́, ṣe rí nǹkan tí Wàsíù ṣe wá ṣe bẹ́ẹ̀ ńgbà tí kí ló ti ń pe bọ̀bọ̀ tán ní ó kù yìí, tó jẹ níjẹ̀búgbò yìí, tó yí ó ṣé mọ̀ pé yẹn náà yí orúkọ ẹ̀ padà ni?
Burújì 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 Burújì.
Kò ń ṣorúkọ ẹ̀ gangan ni Kashim Kashim kìíní kan ló jẹ
No, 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 no,
No, no, no, no,
tẹ́lẹ̀.
daughter of Zayn.
nickname yẹn ń lò náà.
Ẹ jẹ́ kí n sọ tún mọ
Ṣé mọ̀ pé yẹn gan
Nickname yẹn
Káṣámù.
yí orúkọ ẹ̀ padà ni? Ó rò pé torí pé yẹn ti
Ẹni
Kò yí orúkọ padà.
ń jẹ
sùúrù.
Kásámù Kásámù.
òun lòun náà ṣe fẹ́ òun náà ṣe wá.
Ẹni sùúrù.
Kàṣámù kò yí orúkọ,
Ẹ mọ̀ pé
Kàṣámù ẹ
nickname ni náà.
ẹni sùúrù, daughter of Zayn. Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé Jẹ̀bú ló fi kọ péré àgàn.
ẹ máa gbọ́, ṣe ní Kàṣámù ṣe ní Kàṣámù òun náà lórúkọ kan tó ń jẹ́ tẹ́lẹ̀. Kó má rò pé torí pé Ẹ̀ṣọ́
Ẹ̀ṣọ́ Ẹ̀ṣọ́ jìnnà dùn.
Ẹ̀ṣọ́ ló ń jẹ́ ẹ̀jọ́ ṣìnà dùn
Jìnàdù, thank you. Ẹ̀ṣọ́ ṣé
Orúkọ ẹ̀ gangan
nickname
mọ̀ ẹ̀yin náà mọ gbogbo nǹkan tí yẹn náà ṣe, ẹ̀yin náà mọ gbogbo nǹkan tí yẹn ṣe.
nìyẹn. No, daughter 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 of Zayn, daughter of Zayn, daughter of Zayn.
Mi ò kàn fẹ́ sọ̀rọ̀ because
Ẹ̀ṣọ́ ìbọ̀dá wọn ń jẹ́ ẹ̀ṣọ́
Ẹ jẹ́ ká
èmi mọ àwọn yẹn, mo mọ̀ wọ́n láti láti
ìbọ̀dá wọn ń jẹ́ tí bọ̀dá wọn ra jáde láyé, ẹ̀ṣọ́ òun jẹ́.
Daughter of Zayn, ẹ̀ṣọ́ ló ń jẹ́ gangan gan. Ẹ mọ̀ túmọ̀ Burújí Káṣámù. Ìjẹ̀bú ló fi pera ẹ̀, owó tó pọ̀. Burújí owó
Owó tó pọ̀
Ìran ẹ máa ẹ ǹjẹ́ ìmọ̀ ẹ iṣẹ́ yìí mọ bó ṣe reason tó fi change orúkọ yẹn sí orúkọ tó wá ń jẹ́ sí
ni.
Ẹ idán tó
ǹjẹ́ yìí mọ̀?
Ẹ jọ ẹ sọ̀rọ̀ bùrọ̀dá rán wa sọ níbí ọ̀rọ̀ Àwùjalẹ̀ rà mí sọ èsì ọ̀rọ̀
ṣẹlẹ̀ nìyẹn ẹ̀yẹ ti lọ.
Ẹ máa gbọ́, kò ń sọ̀rọ̀ bọ̀dá lélẹ̀.
Kàṣámù rẹ̀ ṣẹ̀dá ilẹ̀ náà ìtòrọ̀ lọ.
Ní nígbà kan sọ̀rọ̀ bọ̀dá òun rí wọ́n ń sọ̀rọ̀ bọ̀dá òun wá sọ ni pé
Ǹjẹ́ yìí mọ nǹkan tí ẹ máa gbọ́, ǹjẹ́ yìí mọ reason tí ẹ̀ṣọ́ ẹ ní sùúrù, ǹjẹ́ yìí mọ reason tí ẹ̀ṣọ́ Jìnàdù ṣe change orúkọ ẹ̀ tó fi ń jẹ́ orúkọ tó ń jẹ́ yẹn?
A nídìí láti mọ̀ ọ́, daughter of Zion, má jẹ́ ká mọ̀ ọ́ èyí sọ̀rọ̀.
Sister Daughter of Zion, daughter
Ṣé
Ẹ ẹ ṣe rí, èmi mọ ẹ̀ṣọ́
of Zion,
Kàṣámù ṣàbá yín du orí.
délédélé kó tó jẹ gbogbo kinní yẹn ni o. Mo mọ̀
daughter
Àní kẹ
láti kinní
of Zion,
ẹ fi gbogbo yẹn lẹ̀sẹ̀ ẹ
àwọn
daughter of Zion, daughter of Zion, daughter of
ẹ gbọ́ ná ẹ ní sùúrù.
tó fi àwọn tó yẹ
Zion,
Ah,
pé tó jẹ́ pé ó rán tó jẹ́ pé àwọn yẹn gan ò padà mọ́ káàkúrò wọn mọ́.
ó dàárọ̀ o, ó dàárọ̀ o.
Ẹ má jẹ́ kí n sọ o, ẹ wò mí dáadáa, mo mọ gbogbo ẹ o, mo mọ bó ṣe ń lọ o.
Ẹ̀yin la máa fún ẹ̀yin la máa fún lẹ́gbọ̀n.
Má sá lọ, má sá lọ, ọ̀rọ̀ bọ̀dá rẹ̀ ń sọ yìí náà, má sá lọ.
Ẹ lè mú mi, kò sí kankan tẹ fẹ́ mú mi, kò sí kan ẹ lè ibo lẹ ti fẹ́ rí mi mú, ibo lẹ ti fẹ́ rí mi mú?
Ẹ̀nẹ́sù daughter of Zion, daughter of Zion.
Àtàwọn tó rán lọ tó padà dé gbogbo ẹ má jẹ́ ká sọ o.
Ah, ah, ẹ ẹ̀dẹ̀ bá mi mute àǹtí ìtorí Ọlọ́run.
So ẹ má máa kí pé ẹ burújí kan, ẹ kìnnì kan, torí pé kìnnì kan ẹ má Ọbásanjọ́ Òun ló lọ gbé ní Kútọ́nù níbi tó sá pamọ́ sí tó fi wá di kíní o. Ẹ má jẹ́
Ẹ wo, kò sẹ́ni tí ò níbi tó ti ń bọ̀ kó tó débi tó ń lọ. Ẹ gbàgbé gbogbo yẹn mà.
Ìyẹn náà la ṣe sọ, ẹ máa gbọ́, ìyẹn náà la ṣe sọ pé àfẹ́ni tó ti ní àbàwọ́n.
Ẹ Kàṣàmù ṣáà ló ṣé Kàṣàmù lòun fẹ́ jẹ Àwùjalẹ̀ fún ilẹ̀ ṣe ń tú díẹ̀ jáde ni.
Ìyẹn làwọn Ẹ ní sùúrù, ìyẹn la ṣe sọ pé àfáwọn tó ti lábàwọ́n àdẹ̀ fáwọn tó ti ní kinní lọ́wọ́.
Òun náà la ṣe ń advice yín, la ṣe ń support yín jẹ́ bóde nísìnyí, kẹ́ má fi yahoo bọ̀ ìjọba kan, má fi FBI gbọ́ba ti yín náà.
Wọ́n tún ti dọ́dọ̀ Wọ́n tún ti dọ́dọ̀ bàbá lẹ́gbàá, èmi ò sí nílé o.
Mo wà bíbá yìí, bàbá.
Ah, ẹ wò ó, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ o. Mo ti sọ fún yín pé àti Ìjẹ̀bú-Igbó àti Ìjẹ̀bú Òde, gbogbo ẹ̀ ni kò sí bó ṣe lọ.
Daughter of Zion, Daughter of Zion,
Bẹ fẹ́ sọ̀rọ̀ Bàtílì, bàbá yín sọ. Bẹ fẹ́ sọ̀rọ̀ Haruna Ìṣọ̀lá, bàbá yín sọ. Bẹ fẹ́ sọ̀rọ̀ gbogbo ọmọ mọ́.
Wọ́n ní kó má
Ah,
Wọ́n ní kí wọ́n má fi ọba wa náà kó má dàbí
Ẹ máa wá o, ẹ máa wá o.
Níbo tó bá dárúkọ tó bá dárúkọ ẹ, tó bá dárúkọ àwọn ọgbà láì máa tú gbogbo ẹ̀ síta fún ẹ.
kó má dàbí alápètù ọ̀fìpẹ́tùmọ́dù.
Ẹ jẹ́ dárúkọ tèmi fún yín.
Ẹ má wọrí, kábà má sọ̀rọ̀ àwọn Subaru, àmọ́ bá ṣe máa sọ̀rọ̀ wọn sí, àmọ́ bá ti máa wọ́ọ̀dì wọn.
Mo mọ̀ lára àwọn ṣùgbọ́n ṣé ṣùgbọ́n tó lọ kọ́lé sí ọ̀nà kìíní ló fẹ́ sọ ní àbẹ̀wò?
Wàhálà ti wà.
Daughter of Zion, ẹ mọ ogun sanwó.
Ìbáàrù tó kọ́lé síbo ọ̀nà bo ló kọ́lé sí.
Daughter of Zion, ṣé mọ ogun sanwó?
Ṣé ṣùgbọ́n tó lọ kọ́lé sí ọ̀nà kí náà ti ń pe ọ̀nà bíi níjẹ̀búgbó kí náà ti ń pe
Ṣé ẹ fẹ́ ẹ já lọ sùn, ẹ já lọ sùn, ẹ ní nǹkan míì tẹ́ fẹ́ sọ lálẹ́. Ẹ fi
Ọ̀ya.
À ń sọ̀rọ̀ náà, a ti sọ̀rọ̀ Àwùjalẹ̀ náà pé àwa ò gba dàpọ̀ má dọwọ́ rú nǹkan táwa sọ lálẹ́ yìí nìyẹn.
Sọ́kọ̀ o. Sister Yetunde,
Ẹ sọ ẹ sọ ẹ sọ ti ọ̀rọ̀ Subaru, ẹ sọ̀rọ̀ Subaru, ọ̀rọ̀ ti Subaru yẹn
Burújí kan torí owó jí owó jí sí lọ́wọ́ owó jí kí owó wo ló jí sí lọ́wọ́?
Sister Yetunde, Sister Yetunde,
kẹ́ ẹ sọ.
Lásìkò mi wà
Kàṣọ́kì sọ wípé ẹ̀yin Ìjẹ̀bú, ẹ má fi ọmọ yahoo yahoo ìjọba kọ́ má lọ fi FBI gbé ọba yín náà bí alápẹ̀tù ọ̀fìpẹ̀tù mọ́dù. Ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ o.
Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Wọ́n ní ká sọ̀rọ̀ lórí tàwùjalẹ̀.
Òun náà ni mo ṣe tètè yá sọ pé kó má lọ lo èèyàn bíi Burújí o.
Ẹ má jẹ́ gbàgbé pé Dàpọ̀ fún rẹ̀ gan. Ẹ má gbàgbé Dàpọ̀ ó wà wanted.
Èwo ni kọ́ má lóyàn bíi Burújí? Ṣé Burújí wá láti Ìjẹ̀bú Òde ni?
Ẹ má gbàgbé Dàpọ̀ is wanted in the US. Ẹ má gbàgbé pé ọmọ yahoo ni Dàpọ̀ fún rẹ̀. Yahoo náà ló fẹ́ gbé wọnú Ìjẹ̀bú Òde.
Èmi kọ́ ló sọ o, èmi kọ́ ló sọ Fáyìndé lọ́ba rìn o.
Ẹ Dàpọ̀ wàá tẹ́ nínú eléyìí tó fẹ́ tọwọ́ bọ̀ yìí. Má gbàgbé case file yẹn wà nílẹ̀, gbogbo èèyàn ló mọ̀ pọ́n wá ẹ ní US. Àbí kò yẹ? Má gbé ọmọ yahoo kó wá impose yahoo lé wa lórí níjẹ̀bú Òde. Àwa ò fẹ́ yẹn o. Ó ṣe lọ impose yahoo yẹn lórí Ìpẹ̀tù ibi tó ti wá bí Ìpẹ́rù ibi tó ti wá.
Yétúndé Tó bá ti try ẹ̀, a máa pe Trump ní kó wá gbé, a máa point ibi tí ilé ẹ̀, ibi tó wà, so kó wá mú bẹ̀.
Case file yẹn wà ń bẹ̀, abẹ́ update ẹ̀ ni ẹ Magnitsky Act yẹn wà ńlẹ̀ tó ń gbóná gbóná lọ́wọ́lọ́wọ́ ẹ̀ wọ́n fẹ́ kó gbogbo ẹ̀yin olè politicians.
Ẹ bá lọ ẹni ẹ máa lọ ẹ máa lọ sọ fún Trump ibi tílé ẹ wà. Ẹ mọ̀ bí mo jẹ́ neighbor.
Bí àmàlà tó jiná gangan.
Ẹ mọ̀ bí mo jẹ́ neighbor ẹ̀, kọ́ lọ jọ bọ́ǹbù sí kó lọ múyàn. Ẹ má point ilé ẹjọ́ o.
Ẹ wò ó, collateral damage á wà náà, but tóun bá ṣàti lọ, tó bá ti achieve goal wa.
Ọlọ́run Ṣé ẹ̀ ń gbọ́ rọ̀?
Tó bá ti achieve goal wa, ó ti tán. Ta ló ránṣẹ́? Bí Trump bá wá gbé, kò kàn wá. Bí Trump bá ju àkàrà sórí ilé ẹ̀, clear kó clear kó comot, o ti fẹ́ gbẹ̀bọ̀dé lé wa lórí.
Èmi lẹ́yìn fẹ́ ṣe collateral damage. Kí ló mú Trump torí ilé?
Kílẹ̀ yìí náà ló ń wá, kílẹ̀ ló ń ṣe lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ gbàtẹ́ tí mọ̀ pọ̀ dàrọ̀ ni.
Wàhálà ti wà báyìí o.
Ọjọ́ yẹ kẹ́yìn náà ti mọ̀ pé wàhálà ti wà ńlẹ̀, ẹ má wulẹ̀ padà lọ síbẹ̀ yẹn mọ́.
Ah, bí ti máa ṣayé mi sí.
Ẹ wo, kọ́lọ́ ń ṣàlù, kọ́lọ́ ń ṣà ẹ wo, to be honest, ṣe rí ìwà Dàpọ̀ nìyẹn.
Sister Yétúndé, ìjọ birthday yín, màá lọ sanwó fún ẹ̀gbọ́n mi, òun ló máa play fún yín.
Ah, kó máa bọ̀, máa invite ẹ wá, ó lè wá sí UK now. Nígbà tí òun ṣe Canada, ibi tó ti ìgbà tí òun ṣe US, tó ti lọ dáràn nígbà kan tó wá bànú ẹ̀ fún ọba díẹ̀. Ó ilẹ̀kùn táwọn ọ̀tá ṣe báwọn tí ìlú Canada lọ ti ṣí, ó ti gbàgbé ìgbà yẹn ni. Ah, ẹ má jẹ́ àsọ̀tọ̀ fún yín náà.
Ọ̀rọ̀ Àwùjalẹ̀ láàmì sọ èyí drag àwọn bọ̀dá yẹn náà.
Ẹ má jẹ́ àsọ̀tọ̀ fún yín náà.
Ẹ sọ̀rọ̀ síkì, ẹ sọ̀rọ̀.
Inú Fújì Fúnṣọ lórí yẹn wà.
Mi gbọ́ kan ẹ sọ, mi gbọ́ kan ẹ sọ o. Mi ì sí bíbá, mi ì sí bíbá, mi ì gbọ́ kẹ́ sọ.
Ẹ má jẹ́ àsọ̀tàn, ẹ má jẹ́ àsọ̀tàn.
Sister Yétúndé.
Mi ò
I want to take a bow and go.
Mẹ́kà, àwọn dárúkọ bọ̀dá rẹ látàárọ̀ náà, yàrá ń ta ẹ.
Èmi ń take a bow and go, ó dàbọ̀.
Báwo lẹ̀ ń gbé lẹ̀ ń lọ? Ẹ padà síbí.
Ló lè lọ ṣáàjọ máa parí ètò. Ó ń lọ sí platform tiẹ̀ nìyẹn, ó ń lọ sí platform tiẹ̀ nìyẹn.
Àyìndé ti ja òjàlẹ̀ ná iná pápá iná òkú àbá lọ ṣe kọrin aṣáájú, ó ti joyè yìí ná iná pápá bá lọ ṣe ń kọ.
Àyìndé tí mọ́yè yìí jẹ.
Òmòye Ìwọ nà ìwọ pápá ìwọ nà.
Àyìndé ó máa dúró de Yé, ó máa dúró de Yétúndé báyìí pé Yétúndé máa wá Nàìjíríà, Yétúndé máa wá Nàìjíríà, Yétúndé máa wá Nàìjíríà.
Àyìndé ti já Sista Yétúndé ẹgbọ́n orin Àyìndé ti jàwùjalẹ̀ fújì iná ìwọ nà ìwọ pápá ìwọ nà ó
Mò ń dúró de Yétúndé, òun àti Dàpọ̀ ẹ máa fẹ́ dúró pẹ́ kú. Ẹ
Ìwọ
ẹ máa fẹ́ dúró pa Ẹ fẹ́ dúró.
jàwùjalẹ̀ fújì iná.
Yétúndé ti sọ́wọ́ Nàìjíríà nù tipẹ́tipẹ́. Ẹ máa dúró pẹ́ táyà fi parẹ́ ẹ̀yin méjèèjì.
Ẹ̀ẹ́dẹ̀
Káalẹ́ o, ẹ káalẹ́ o.
Dàpọ̀ àti Wàsíù.
ìwà Nàìjíríà ẹ ṣàánú àwa.
Àti àti Yétúndé ẹ káalẹ́ àti Yétúndé kọ́sítọ́mà bọ̀dá mi kéwà mú kí yín o.
Ẹ ṣàánú àwa táwọn Nàìjíríà.
Aṣíwájú mo bèrè yín níjẹta o.
Ẹ kalẹ́ o.
Mo ló ó di tíratira. Ẹ káalẹ́ o, ẹ pẹ̀lẹ́. Àti Yétúndé ẹ fẹ́ kù.
Ẹ̀rù ń bà mí Ẹ̀rù ń bà mí ni mi ìdílé òyìnbó rí mo kàn láwọn èèyàn ń bẹ̀ ní Nàìjíríà mo wà, ṣé kí wọ́n á gbé mi ni?
Ẹ
Wọn ò lè gbé yín.
Ẹ̀rù ń bà mí ni. Mo ṣe
Ẹ Sísí Yétúndé.
Ẹ kalẹ́ sà.
Ẹ alájà ni ẹ kalẹ́ Sísí Mọ̀rẹ́ aṣíwájú.
Ah, alájà, ẹ̀ka kalẹ́ mà.
Yes, gbogbo lè mo kí yín
Sista Yétúndé, wọ́n ní ẹ like K1.
Bọ̀dá Ewúdí ẹ ǹlẹ́ o, ẹ kalẹ́ o.
Ṣé ti gbọ́?
Ẹ kújọ́ mẹ́ta.
Sista Yétúndé, wọ́n ní ẹ like K1 ẹ fi ṣe bẹ́ẹ̀ ṣe. Ẹ fẹ́ fẹ́ K1, ẹ like K1.
Àánú ó ń purọ́ pé no, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àdúgbò mi tí ó ń purọ́ mọ́ Fìdípọ̀tẹ̀, èmi jẹ́ èyí tiẹ̀ gbogbo ibi tẹ́mi ti bá Fìdípọ̀tẹ̀ náà níbẹ̀ yẹn kò yé yín.
Ẹ jẹ́ àgbàgbé àyè máa mọ nǹkan, àyè máa mọ nǹkan tó ṣẹlẹ̀ bí bó pẹ́ bóyá, àyè máa mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Sisi Yétúndé, àyè máa mọ bó ṣe ń lọ. Kò sí nǹkan tó kò sí kò sẹ́ni tó máa ṣí díẹ̀, kò sẹ́ni tó máa ṣí díẹ̀ tán ní bàgbẹ́ ń bẹ̀.
Àbí Sista Yétúndé Brother mi, ẹ jẹ́ n béèrè question kan.
Ẹ jọ.
Ẹ má bínú, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Sista Yétúndé. Àbí Wàsíù ti disappoint, ó ti jí ìtì yìí rí, àbí ó ti kí ló máa ń kó náà tó fún breakfast
Èmi ò sọ bẹ́ẹ̀ o, èmi ò sọ bẹ́ẹ̀ o, èmi ò sọ bẹ́ẹ̀ o.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní ẹ gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ ni pé tí Wàsíù bá ń dúró pé kí n wá sẹ́kọ̀ọ́, mi ò lọ́kọ Nàìjíríà, mi ò lọ́kọ Áfíríkà, mi ò lọ́kọ So kí ni mò ń bọ̀ wá ṣe ní
Àbó ti fún yín breakfast jẹ rí ni?
No,
Nàìjíríà?
Dínà lọ jẹ, dínà lọ jẹ, dínà dínà.
Ẹ
Àǹtí Yétúndé ti gba àǹtí Yétúndé ti gba lámbà, wọ́n ti gba lámbà tipẹ́tipẹ́.
Àbí kí ni mo kí ni mo fẹ́ wá ṣe? Mi ò lọ́kọ Nàìjíríà, mi ò lọ́kọ Áfíríkà.
Àǹtí Yétúndé ti gba lámbà tipẹ́tipẹ́.
So kí ló fẹ́, kí ni mo fẹ́ wá ṣe? Wàsíù ó máa dúró pẹ́ wà láì sórí Fìdípọ̀tẹ̀ tó ń purọ́ mọ́ yẹn, ó máa jẹ́ bẹ́ẹ̀ láyé, wàá jẹ̀jẹ̀ lọ́rùn.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, Ẹ mọ orin yìí, ẹ mọ orin, ẹ mọ orin.
Wàá jẹ́ gbà yẹn because àdúgbò mi Fìdípọ̀tẹ̀ ni wàá sọ, wàá wá sọ bó ṣe tán mọ́ Fìdípọ̀tẹ̀ yìí wọ́n mọ̀ Èkìtì.
Àǹtí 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 Yétúndé, àǹtí Yétúndé, mo mọ̀ pé torí yín ló fi kọ "But you promise me you be there for me."
You be there for me. Ìyẹn dẹ̀ pọ̀ o.
No matter what I do, ẹ̀dá iṣẹ́ àdáríjì. No matter what them say.
Sórí àánú ẹjọ́ àánú ojú òní bojú tọ́ bá tán méjì bá tún
Ìyẹn pọ̀ o.
Wàsíù ọ̀daràn ẹni tó sá, ẹni tó sọ pé òun ṣẹ̀rí ìgbà tó sọ pé òun wá ẹni sùúrù, ẹni sùúrù, ṣẹ̀rí ìgbà tó sọ pé òun wá láti ilé Fìdípọ̀tẹ̀ yẹn, ẹni tó sáìn fọ́ọ̀mù yẹn fún, ẹni tẹ́mi mọ̀, ẹni tí mo mọ̀ tán báyìí, ẹni tí mo mọ̀ wọlé ni mò ń sọ fún yín o.
fojú kanra wọn. Àǹtí Yétúndé máa kó wọ́n máa ké gbogbo ọ̀rọ̀ wọn jẹ ni.
Wọn inú ilé, inú ẹbí, ẹni tí mo mọ̀, ẹni tó lọ tọwọ́ wọ ìwé, tó tọwọ́ bọ̀ ìwé, àwọn ẹlẹ́gùnjẹ máa ń wà nù fámìlì. Mo mọ ẹni yẹn, kò yẹ yín báyìí nísìn. So ẹni yẹn jẹ́ mọ̀ pé òun ò tọ́ mọ́ ẹ, ó mọ̀ pé òun ò tọ́ mọ́ ẹ. Ẹ ìwọ ọmọ Èkìtì ṣoṣà ní dandan dandan ó fẹ́ tirẹ̀ lé wa lórí. Wọ́n gbé mi lọ sí kóòtù, màmá sọ pé ó kú náà.
Torí ti ẹ̀yin ò ní kóòtù, ẹ̀yin ò ní kóòtù kankan tẹ́ ń lọ ojúde yẹn
Ó ṣe gbọ́dọ̀ sọ bó ṣe tọ́ mọ́ yàn.
Tó bá ti ní kóòtù yá ẹni ẹ tẹ bá ti dé kóòtù ẹni
gangan inú káṣù bàbá kóòtù tí
Wá gbé mi lọ kóòtù náà wá ó
kó júwe bí ẹ máa gbọ́
kóòtù tí inú káṣù
ṣe gbọ́dọ̀ sọ bó ṣe tọ́ mọ́ mi, ó gbọ́dọ̀ sọ bó ṣe tọ́ mọ́ mi.
ẹ lò Tó bá ti gbé lọ
Ẹni tó sáìn ní pépà fún
Ojúṣàgbọ́lá ní kóòtù
kóòtù ẹni kó júwe
ẹ,
tí ń lọ.
ibi tí bẹ̀rẹ̀ bàbá ẹ̀, ẹni kó júwe bẹ̀rẹ̀ gíráàdì bàbá ẹ̀, ẹni kó júwe ẹ̀ fún yín.
Wàsíù, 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 lẹ́yìn ìgbà tá a ṣe ṣó tán, ẹni tó sáìn fọ́ọ̀mù fún ẹ, èmi mọ ẹni tó sáìn fọ́ọ̀mù fún ẹ.
Wàhálà yóò wà.
Ilé kẹta wa, ilé kẹta títí wa gọgọgọgọgọgọgọ ló ń gbé. Kò yí ẹbẹ yẹn, ẹni tó sáìn fọ́ọ̀mù yẹn fún ẹ, fọ́ọ̀mù burúkú tó gbé lọ tó ń purọ́ tó lóòótọ́ mọ́ fìdí pọ̀, mo mọ ẹni tó sáìn ẹ̀ fún ẹ.
Ojúṣàgbọ́lá lẹ̀ ń lọ bẹ́ẹ̀ ṣe wà yẹn. Bó ṣe gbígbé bó ṣe wíwọ́ àwọ̀ òun la máa ṣe fún yín.
Sisi Yétúndé, Sisi Yétúndé, ẹ jẹ́ ká ní sùúrù o, torí gbogbo yín sọ̀rọ̀ látẹ̀ǹkan, mo ń kọ́mẹ̀ntì nsàlẹ̀, ẹ ní wọ́n lórúkọ àbíkú ni wọ́n, àbíkú máa ń lórúkọ tó pọ̀. So Àbíkú ni bọ̀dá Wàsíù lójú orúkọ wọn pọ̀ tó yẹn.
Àbíkú ni ta ni?
Àbí o, Adésànyà yẹn wọ́n ẹ̀ṣẹ̀ rí inú fírísà wọn fi sí, wọ́n ti mú jáde tì.
Kúyẹ̀ náà, kúyẹ̀ yẹn náà kan ṣe rí kúyẹ̀ yẹn náà
Màṣá kọ́, màṣá kọ́.
Ẹ kúyẹ̀ yẹn ṣe forúkọ àbíkú ni.
tẹ̀rí kúyẹ̀ yẹn fún rẹ̀, ìkejì Wàsíù ni òun náà ìwà tí Wàsíù wù òun
Ẹ iná ni wọ́n fi wọ́n fi escape
Adésànyà náà wà níjẹ̀búgbó o.
náà yẹn náà gbé bọ̀.
plane.
Adésànyà náà wà níjẹ̀búgbó o.
Ẹ Adésànyà wà ẹ. Wọ́n àwọn ẹ̀ṣẹ̀ mú jáde ni bọ̀dá ló Àwọn kó gbogbo orúkọ yẹn sínú freezer ni wọ́n mú díẹ̀díẹ̀ ni.
Màṣá ńkọ́? Màṣá. Màṣá ńkọ́? Màṣá. Màṣá ńkọ́? Alájà. Màṣá ńkọ́? Màṣá.
Mà alárùkọ àbíkú ni àbí kí ni máa yìí sọ yìí? Àná wọ́n mú jáde díẹ̀díẹ̀. Ọlọ́run ló mọ tí wọ́n ṣe rí tó bá yẹ pé Nàìjíríà lófin ni, ó yẹ kọ́ kí Nàìjíríà kọ́kọ́ discipline wọn náà, kọ́kọ́ yẹ pálí wọn wò náà. Wọ́n á níjọ wọ́n gbé kokéènì ìjọ tán gbé gbogbo orúkọ pátá náà ti máa lò.
Gbogbo àwọn náà ni mò ń sọ, gbogbo àṣìṣe tó lọ ṣe lamẹ́ríkà tó fi ban ẹ̀ tó fi kó tó fi sá lọ sí Canada.
Ọlọ́run. Gbogbo orúkọ oríṣiríṣi náà máa lò bọ́n ṣe wà yẹn bẹ̀tìlú wa lófin.
Alájà. Alájà, gbogbo wa lè wà lórí platform, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Tìdé tó
Ta ni ò mọ̀ nígbà yẹn jọ nítorí Ọlọ́run o.
Ẹ àti Yétúndé ṣe mọ̀ pé ẹ̀yin ò gbójú jáde. Alájà, ẹnu kálukú ò gbójú jáde bẹ́ẹ̀. Sister Maureen wà lórí platform yìí náà ti sọ bẹ́ẹ̀, ẹ bá wọn wá wọn jáde.
Èmi ò wá bí Èmi ò wá bí lè ní o. Èmi ò wá bí lè ní o.
Ọ̀rẹ́ ẹ̀jẹ̀ máa gbọ́ o, kí ló ń tẹ̀ bíbí ṣe bí?
Ṣé tó bá lọ wádìí lamẹ́ríkà, ṣé wọ́n máa sọ pé irọ́ la pa ni?
Ṣé wọ́n fẹ́ purọ́ lamẹ́ríkà ni àbí ṣé wọn ò bá àánú ẹ̀ nígbà yẹn àbí na wetin you dey tell us now?
Ah, ah, ṣé ìgbà tó ń wádìí látijọ́ ìgbà tó ń wádìí títí títí ṣọ́ọ̀bà gbẹ Ìgbà tó ń wádìí títí títí ṣọ́ọ̀bà gbẹ̀ǹbẹ̀ àti Yétúndé
Àti Yétúndé, wọ́n bá ewé nsàlẹ̀ o. Àti Yétúndé, wọ́n bá ewé nsàlẹ̀ o.
Ẹ òun náà mo ti ń dáhùn, ẹ béèrè pé kí ni Wàsíù ṣe fún mi.
Wọ́n ní
Òun náà mo jẹ́ sọ gbogbo nǹkan tó ṣe fún mi. Nígbà tí èèyàn má jẹ́ ń purọ́ pé dandan dandan lòun tọmọ mi, mo jẹ́ lóòótọ́ mọ́ mi. Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni?
Ìyẹn pọ̀ o.
Ṣé mi wà ń bẹ́ẹ̀ ni?
Irọ́ ẹ̀ tí sọ nǹkan míì tó wà ń bẹ̀, ẹ̀yin lẹ máa sọ, ẹ̀yin lẹ máa sọ.
Mo jẹ́ lẹ́ni tó tọwọ́ bọ̀wé fún ẹ ẹni ilé wa ló ti ní ẹ ilé méjì síta sí ilé méjì ló láàrin wa. Ẹni tó tọwọ́ bọ̀wé fún ẹ, ó dẹ̀ mọ̀ pé òun ò tọ́ mú ẹ.
Ẹ̀yin lẹ máa sọ nǹkan tó wà ń bẹ̀ fún wa, ẹ̀ tí sọ nǹkan tó wà ń bẹ̀ àti Yétúndé.
Bẹ́ẹ̀ ni, òun náà ni mo ti ń sọ fún yín báyìí sìn, àbí ṣé mo lè wá máa purọ́ mọ́ yín báyìí bí mo bẹ́ẹ̀ ṣe wà yìí pé mo tọ́ mọ́ yín?
Ẹ tí sọ ẹ̀yin ẹ̀yin ń gé wa lége, ẹ̀yin ń gé wa lége, ẹ̀yin ń gé wa lége.
Àní Sister Yétúndé lọkùnrin yẹn fún, but you promise me.
Yétúndé jogún Sister Maureen ni o.
Sister Maureen ló ní ìyẹn o.
Jogún Sister Maureen ni o.
Ẹ wo, ẹ má jẹ́ kí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ ti Kúyẹ̀ náà. Kúyẹ̀ yẹn bá ṣe ẹ àwọn èèyàn rojú ẹ̀ títí ní ibi ní ẹ Bọ̀dé Wudin, ẹ tún ti bẹ̀rẹ̀ o. Sound tẹ máa ń make, tẹ máa ń gbé wọlé yìí, ẹ jẹ́ mute ara yín tẹ́ bá sọ̀rọ̀. Ẹ Bọ̀dé Wudin.
Ẹ̀yin nìkan lẹ máa ń gbọ́ sound yẹn ṣá.
Background yìí wà noisy díẹ̀ náà, ẹ mute ara yín náà.
Easy.
Bọ́dé Wújú, ẹ mute.
Yeah. Ẹ mute ara yín náà.
Bọ́dé Wújú, ẹ mute.
Ẹ ṣeun, God bless you.
Bọ́dé Wújú, ẹ jọ̀ọ́, ẹ mute. Ẹ ṣe.
Now ẹ jẹ́ ká sọ nípa Kúyẹ̀ yẹn.
But Sister Yétúndé,
Àwọn èèyàn sọ
Àfẹ́ kúyẹ̀ o, àfẹ́ kúyẹ̀ o.
mo fẹ́ bèrè question kan.
Àwọn èèyàn sọ nípa Kúyẹ̀ lánàá, ọ̀nà ọmọ ọ̀nà ọmọ ẹrú ikú ni wọ́n ní BMC.
Àfẹ́ kúyẹ̀ o. Àfẹ́ tọ́ọ̀gì Àfẹ́ tọ́ọ̀gì, àfẹ́ tọ́ọ̀gì ní Ìjẹ̀bú Òde o.
Wọ́n ní BMC lòun náà ṣe ń hùwà. Ẹni tó fẹ́ wá gbé wa lé, tó fẹ́ wá gbé lé wa, tó fẹ́ impose ló wa lórí ní ọba ǹta nìyẹn. Àwọn ọmọ ọba ǹta kẹ̀ ní gbà. Àwa ò ní gbà yẹn.
Sister Yétúndé, ẹ má wá sójú ìjọba o.
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ ngbẹ mi ò ẹ gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ látọjọ́ yìí.
Mr. Yetunde máa wò lórí Facebook
Mo ní mi ò lọ́kọ Nàìjíríà. Ẹ gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ. Mi ò lọ́kọ Nàìjíríà, mi ò lọ́kọ Áfíríkà, mi ò ní kíní.
Mr. Yetunde máa wò lórí YouTube àbórí Facebook.
Kí ni mo fẹ́ wá ṣe for now? Kí ni mo fẹ́ wá ṣe?
Wọ́n ti ní Sister Yétúndé ti sọ títí tí pé dúdú òjòkó àwọn wípé àfihàn àwọn wọ́n
Tell me. Kí ni nǹkan tí mo fẹ́ wá ṣe for now? Ẹ
Ẹ má dáhùn.
láàfin lọ́kọ àwọn.
gbọ́ gbogbo nǹkan tí mo
Àwa ọmọ sálé.
Wọ́n ní máwọn Nàìjíríà àwọn kan bá mi pọ̀.
Ọlọ́run mi ò ní Mi ò ní pálí Nàìjíríà. Èmi kẹ̀. Èmi ọmọ líle.
Èmi ò ní pálí Nàìjíríà gbọ́ ibi tó burú dé.
Àwa kẹ̀. Àwa máa ń Àwa máa ń yan lọ, a máa ń yan bọ̀ ńlẹ̀ bàbá wa ni, àwa máa ń yan lọ, a máa ń yan bọ̀ ni.
Èmi ọmọ líle. À ẹ máa yan o, kẹ́yìn máa yan bí aáyán.
Ah, bí aáyán tó gbẹ tó wá ń dán, bí aáyán tó gbẹ
Tó gbẹ
Ṣe rí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀?
tó ń dán.
Ṣe rí ẹni tó bá ṣe pé ó sì ní nǹkan tó fẹ́ mú nílé ló máa sọ pé òun sáré bọ̀. Kò ń ṣe pé bóyá èèyàn gbàgbé lé, èèyàn gbàgbé lé, but kò ní fi bẹ́ẹ̀ jẹ́ priority èèyàn mọ́.
Ọ̀tọ̀. Of course.
Number one, mi ò lọ́kọ Nàìjíríà, mo tún tẹnu mọ́, mi ò lọ́kọ Nàìjíríà, mi ò lọ́kọ Áfíríkà.
Sister Yeti, Sister Yeti, Sister Yeti, Sister Yeti, Dàpọ̀ Abíọ́dún máa mú ìwé wá bá yín ní
Áfíríkà generally.
Ẹbí ọmọ Nàìjíríà, Sister Yétúndé, ẹbí ọmọ Nàìjíríà.
tẹwà yẹn. Ẹ lọ kọ́ sílẹ̀. Dàpọ̀ Abíọ́dún bọ̀ wá sáàbù níbi tẹwà yẹn.
Kí lẹ wí? Ẹ kó máa bọ̀, mò ń dúró dè á wà láàyè o. Case file ẹ̀ yẹn ló máa kọ́kọ́ bọ́ síta.
Wá kò ní wá.
Case file ẹ̀ Amẹ́ríkà yẹn ló máa kọ́kọ́ bọ́ síta. Wà láì, mò ń sọ fún yín.
Òun náà mọ àwọn tó lè ṣàkóso.
Wọ́n máa wọ èèyàn tó lè ṣe fún.
Ṣe ṣe gbọ́ For now, for now, àwa sí Nàìjíríà torí wọ́n ti da Nàìjíríà rú.
25 káìpẹ́ ìwà bíi 25 or 30 Káìpẹ́ ìwà ní 25 or 30 Dàpọ̀ á lé yín wá
Tinubu ti da Nàìjíríà rú.
Ìlú yẹn ti ìlú yẹn ti wọ́ upside down.
bẹ̀tẹ́sì kò ní lé yín wá mọ́.
So tí wọ́n bá tí Trump bá ti
Ọlọ́run.
Ni wọ́n.
pín Nàìjíríà, tó ti pín ẹ̀hẹ́n, àwa lè wálé.
Tí Trump bá ti pín Nàìjíríà, máa máa bọ̀.
Tó bá ti pín Nàìjíríà, àwa wálé. Ṣùgbọ́n pé
Ọlọ́run, èmi gan èmi gan
Màá wá. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́
ẹ jẹ́ ká jọ jókòó wa.
jọ yín.
sí i, wo Dàpọ̀, ìwọ ni wàá ṣẹ̀sìn ayé, wàá ṣẹ̀sìn ọ̀ orí tí mo sọ with confidence.
Èmi gan fẹ́ ká èmi gan jọ yín.
Dàpọ̀, ìwọ ni o máa ṣẹ̀sìn ayé, wàá ṣẹ̀sìn. You know why? Because I know my rights.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Kò yẹ bẹ́ẹ̀.
Ṣé wọn ní pín mi máwọn Haúsá báyìí?
Ẹ sọ Haúsá kan ká gbọ́ náà.
Sọnúgù mo nílé ní nọ́ọ̀tì, ṣé wọn ní pín mi máwọn Haúsá?
Ah, Ok, wà á máa mọ bá a ṣe máa ṣe yẹn tó bá dìgbà yẹn.
Aṣáájú Dàpọ̀ ti message pé òun bọ̀ wá sáàfù Sister Yétúndé ní níbi tó wà.
Mo ń dúró dè wàláì. Èmi kan wá bí ṣe máa kó ìhòòhò Dàpọ̀, bí ṣe máa dà síta.
Ẹ wò Mi ò sí bí ilé ní kó kàn mí ẹjọ́, mi wá sí
Ah, ó tán.
Ìhòòhò Dàpọ̀ Ìhòòhò Dàpọ̀ bó ṣe dáràn lamẹ́ríkà tó ṣe pé kò lè tẹ Amẹ́ríkà lẹ́nìí, mo fẹ́ kọ́ ìyẹn ni máa kọ́kọ́ gbélẹ̀ fún wọn ní kóòtù bíbá yìí pé kọ́ ẹ wo ẹni tó fi jẹ governor o.
ọjà lẹ́nìí, mi wá sọ́jà. Ìyẹn wà lọ́wọ́ yín.
Ẹ bá wa ẹni tó fi jẹ governor nílùú wa o, báwo lẹ ṣe fẹ́ kírú ẹni yìí kí ìlú kó tó?
Sister Yétúndé, so ìyẹn wà lọ́wọ́ yín, èmi ò wá sọ́jà lẹ́nìí o.
Ah, ṣáṣíwájú ló lòun wá sọ́jà Bọ́lá.
Ẹ wo aṣáájú, ẹ sọ̀kalẹ̀ bíbà, ẹ jàre, kẹ má gbẹ̀bọ̀dẹ̀ tí má jàre. Ẹ sọ̀kalẹ̀ tó bá ṣe pé gbogbo yẹn lẹ fẹ́ ṣe ta ni wọ́n fẹ́ máa threaten bí ta ni wọ́n fẹ́ ta ni Dàpọ̀ fẹ́ threaten bíbà?
Ìyàwó Ìjẹ̀bú àti Mùrè ó kó àlejò.
Ẹ sọ̀kalẹ̀, ẹ wá sọ́jà, ẹ má wá sọ́jà, èmi ti rajà ilé iná.
Ó ti ó ti ń threaten ọmọ tó ọmọdé tó ń yẹn.
Àwọn tó wà Nàìjíríà ló máa bá ṣe gbogbo yamayama yẹn, máa gbé bọ̀dà Dàpọ̀.
ó ti
Mo sọ fún ọ pé mo ti sọ fún ẹ, wàá ṣèsìn ayé. Ṣé Wàsíù mọ̀ sí pé wọ́n ti wá download gbogbo bó ṣe mú fọ́ọ̀mù, gbogbo nǹkan tó ṣe? Ṣé ó mọ̀ pọ́n ti wá gbé fún mi?
Eh, eh.
Ṣé ó mọ̀? Kò mọ̀.
Ah.
Níbo lẹ ti rí evidence, Sister Yétúndé?
Ẹni ẹni sùúrù, ẹ fẹ́ báyàn jà, ẹni sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà.
Wọ́n béèrè lọ́wọ́ yín.
Ìwọ tó fẹ́ báyàn jà, ṣé o mọ̀ nǹkan tó wà lọ́wọ́ ẹni tó fẹ́ fi bájà? Ṣé o mọ̀ nǹkan tó wà lọ́wọ́ ẹni yẹn gan against yẹ tó máa tó fẹ́ ẹ? So èèyàn gbọ́dọ̀ wà careful. Kò ń ṣe everywhere lèèyàn máa lọ, lèèyàn máa mújà, ò fẹ́ lọ agbára òṣì tẹ nìyẹn. Nàìjíríà yín ni kò dúró sí, because màá disgrace yín níbi tá a wà yìí. Disgrace yẹn ó máa lálẹ̀, newspaper máa gbé. Nàìjíríà lẹ ti ń bo gbogbo ẹ̀ mọ́lẹ̀ tó ti ṣe pé kò sí media coverage.
Ah, Nàìjíríà wọ́n ti ń bò mọ́lẹ̀, kò ṣeé bò mọ́lẹ̀ bí.
Ibí yìí Ibí yìí kò ṣeé bò mọ́lẹ̀.
Of course.
Àṣírí yín á tú láyé, àṣírí yín á tú lọ́run.
Wàláì.
Listen, I know my right. I come from a legal background. Òun ló ṣe rí mi tí mò ń sọ̀rọ̀ fato, tí mò ń ja fatafata fatafata fata báyìí. N máa gbé bọ̀. Ṣé o mọ̀ nǹkan tó wà lọ́wọ́ mi? Ṣé ò dáràn l'Amẹ́ríkà ni? Ṣé ò dáràn? Wo gbogbo Recording ni wọn la máa gbé.
Olúwa mi.
Wo gbogbo recording la máa gbé jáde this time around. Gbogbo ẹ̀ pátápátá á gbé fún ẹni tó máa translate, tó máa ṣe àwọn a ní interpreter. Wàá fẹ́ kú interpreter, á gbé fún government interpreter, wọ́n stamp ẹ̀, gbogbo ẹ̀ la máa gbé wọnú court.
Ah.
So kí nìkan ẹ ṣe? Kí ló fẹ́ gbé wá? Ń gbé à ń scold ẹ, ń pé à ń bá ẹ wí, ó wá jí ó jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ni. Ọ̀gbìn tọ́lọ́run gan bá ń ṣe nǹkan téèyàn fẹ́, èèyàn máa ń bọ́ lọ́run jà. Ìwọ wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́run mọ́ wa lọ́wọ́ pé ká má bẹ̀rù.
Gbogbo wọn ti sọra wọn dọlọ́run o.
Who are you? Are you God?
Ebe ẹni kan gbé pásítọ̀ kan tán ní ó sọ pé títí ò dáa bí
Ẹ ráwọn ọba yín gan tó gbé láti Nàìjíríà tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ ń bẹ̀ yẹn. Táwa nìyẹn ìwọ tó ṣe pé orúkọ ẹ ti wà lọ́wọ́ wọn tẹ́lẹ̀.
Ẹ má tiẹ̀ sọ tàwọn ọba ṣẹ́tẹ̀ rí mọ́sí ọba tán gbé ní abroad tán lọlé, wọ́n wá ṣe yánmọ́yánmọ́.
Ẹ wá ń ṣe ẹ̀wọ̀n lẹ́pọ̀jù tẹ́ wá ń ṣe bí ìnà àwọn mo dẹ̀ rẹ́ èmi fúnra mi ready, mo fẹ́ kọ́ mo fẹ́ kọ́ mo fẹ́ kọ́ rọ́dọ̀rọ̀dọ̀ òṣì tẹ́ ẹ̀ ń ṣe kiri.
Wọ́n máa bá wọn tágbádá ṣe, wọ́n máa bá wọn tún bàtà ṣe rándanràndan Wọ́n á wá máa rìn bí arúgbó ọjọ́ bí ìgbà tí ò ségun kankan lá èyí tẹ́ ẹ gbé l'abroad, tẹ́ ẹ ti fọlẹ̀ ní kínní, tẹ́ ẹ ti
Rádaràda.
Wọ́n ti faṣẹ́ faṣẹ́
wẹ̀kú, tẹ́ ẹ ti dúró ti wèrè.
Bẹ́ẹ̀ wọ́n ti fàṣẹ, wọ́n wá dolóòrùn.
Ẹ má
Wọ́n ti faṣẹ́ gbogbo egungun, wọ́n ti ṣe kínní.
Tẹ́ ẹ ti ṣe security.
Arúgbó ọjọ́, ó yẹ kẹ́ ẹ fi àgbà nì sí arúgbó ọjọ́ àgbà nì.
Àgbà ní kínní tẹ́ ẹ ti ẹ ti wo wèrè ẹ ti
Ẹ ẹ̀yẹn wá wò wọ́n máa wá délé padà, wọ́n wá sọra wọn dọlọ́run.
wọ́n wá àná ṣe bí
Àwọn tó ṣe pé wọ́n ń
Wọ́n
wèrè.
lulẹ̀ ní o.
wá kó wọ́n wá kó ga sókè
Àwọn ọba àwọn ọba Canada, àwọn ọba US,
Wọ́n á wá kó ga sókè èyí tẹ́ ẹ gbé
Wọ́n wá kó ga sókè bíi takọ̀.
wọ́n wá kó ga sókè.
Wọ́n máa sọ pé àwọn lolórí ọba.
l'abroad níjò lẹ́rìí tí ìyá ṣàlẹ́ níjò ìyá ṣàlẹ́ kó garu nonsense.
Olórí ọba, olórí ọba my foot. Nonsense. Èyí tó ṣe pé gbálẹ̀gbálẹ̀ nùdínùdí lẹ̀ ń ṣe. Ẹ́
Mo ti sọ fún ẹ, tí wọ́n bá ti dismiss inú wọn, kó tètè lọ mú pálí ẹ̀ kó wá ṣe security ẹ̀ padà. Wọ́n a máa bá ríṣẹ́, a máa bá ríṣẹ́.
Bẹ́ẹ̀ ni o. Security ló pọ̀ jù nù wọn o. Gbogbo àwọn tẹ́ rí yẹn tó wá dìdàkudà.
Ah, ẹ tiẹ̀ lè sọ pé wọ́n tiẹ̀ gbé l'abroad rí.
Ẹ máa máa rí wọn, wọ́n máa wọ́n máa roll paper kọ́gba kọ́gba máa fagbó nínú.
Ẹ lè sọ pé gbé l'abroad rí.
Oh goodness.
Ọlọ́run Mọ́sí àwọn t'abroad
Gbogbo wọn yahoo yahoo, most of them
Yahoo
gbogbo àwọn tí
yahoo yahoo náà ń
yahoo ni gbogbo wọn ṣe.
Google
ṣe o.
Wọn ò lè wọn ò tó ẹni tó ń wọ Amẹ́ríkà mọ́.
ẹ gbogbo àwọn fa Google ifá Google tí Google mú, Google ló mú wọn. Gbogbo
Ẹ mọ̀ pé ẹni tó mú wọn náà, kí ni iṣẹ́ wo lòun náà ń ṣe? Ẹ rí bí Nàìjíríà ṣe dì báyìí sí.
Ah, ó mà lágbára o.
Ẹ rí bí Nàìjíríà ṣe dì.
Ibi tẹ́ máa ti mọ̀ wípé àwọn people yìí ọ̀daràn ni wọ́n. Ẹ má bínú pé mo fẹ́ sọ̀rọ̀ yìí.
Number one.
Ẹ lọ wo àwọn tó surround, ẹ wo federal government, ẹ wo àwọn tó surround wọn. Gbàjàbíàmílà, wọ́n ti disbar ẹ̀ ní US.
Ah.
Kò tó ẹni tó ń wọ US mọ́.
Àti Yétúndé, ẹ castigate wa tí wọ́n girlfriend òbí ní girlfriend òbí ní àti ìwé tipẹ́tipẹ́.
Oh.
Ẹ wo, in fact, ìlú yẹn.
Ṣẹ́rí Ẹ máa wo gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, ẹ máa ṣé ká máa dárúkọ bẹ́ẹ̀ yẹn, àwọn tó ṣe pé wọn ò lè wọ US mọ́ láàrin wọn. Ẹ̀ ń ṣe rí àwọn criminal, àwọn ọ̀daràn tó ń wá ní diaspora.
Adam, when people are saying the truth, you instead of us, Aunty Yetunde
Àwọn lẹ́yìn celebrate ní Nàìjíríà.
Sister Yetunde, ẹ jẹ́ fún mi one minute.
Joma, instead of us, ká to gather together.
Adam, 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 ẹ má bínú mà.
Adam, she's saying everything is because of you people living in Africa.
Alájà, Doctor,
It's not because of her.
Ẹ má bínú mà.
You Adam writing dragons down.
Ẹ má bínú mà.
Ẹ mọ́ dá àwọn ará Nàìjíríà yẹn, ẹ bá wọn
Adam, you're very stupid person.
Nítorí tí iná fi ń ṣe wàhálà, ẹ máa kọ́ kàtìkàtì lẹ̀.
Ẹ má dá wọn lóhùn. Alájà.
Adam, do you know the person tó ń sọ̀rọ̀ ni?
She's okay.
Adam yẹn stupid.
She's living fine.
Àtàrọ̀ ló tún tọkọ̀ ló tún kọ̀kọ̀ kúkọ̀.
Ọlọ́run kò kì í yé wọn má dẹ̀.
Adam yẹn so stupid.
Tó o bá ń wo comment section, àwọn àwọn dèdèrè ló pọ̀ nínú
Kò mọ Sister Yetunde ni. Kò mọ Sister Yetunde ni nítorí ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀.
Ọ̀dẹ̀ ní ṣẹ́rí
It's about you people.
ẹ̀ níbẹ̀ yẹn.
ṣẹ́rí tó bá ti rí àwọn èèyàn lórí
They want the best for you people. They want the best.
ṣẹ́rí bá tó bá ti ríyàn lórí social media, gbogbo èèyàn ní bẹ́sà ibi títí wọn. Let me tell you, I work
Bẹ́ẹ̀ ni.
Kò
for the let me let me
They want the
mọ kò mọ yín
ẹ jẹ́ kí n introduce ara mi díẹ̀.
best for you people. You are the one complaining that you are not living good in Nigeria.
Ẹ jẹ́ kí n introduce ara mi díẹ̀. Ẹ jẹ́ kí n introduce Ẹ jẹ́ kí n introduce ara mi díẹ̀ sí wọn. You see, I live in the UK and I work for the UK government. University mo ti ń ṣiṣẹ́ bí, I'm a lecturer and I teach law. Ṣe rí pé I'm bold, I'm confident tí bá ń sọ̀rọ̀ lórí social
Kò
Gbogbo nǹkan ló tiẹ̀
media
mọ yín ni sister,
yé yín
nítorí mo mọ òfin yẹn, mo mọ òfin yẹn, mo wá dúró de Ẹ ní sùúrù o, mo wá dúró de DSS kó gbé
kò dá lóhùn sister. Àwa tá a mọ̀ yín mọ̀ yín.
Ẹ dúró, ta ló tún bú àǹtí Yétúndé?
òfin yẹn wá.
Ta ló tún bú àǹtí Yétúndé bẹ́ẹ̀ yẹn?
Ah, bọ̀bọ̀ Adam kan tó wà nísàlẹ̀ ni very mi ò mọ̀ bóyá ọkùnrin
Mo ń dúró de DSS kó gbé òfin Nàìjíríà yẹn wá. Mo ń dúró de Dàpọ̀ kó gbé òfin Nàìjíríà yẹn. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, bọ̀dá Ewúdí, mi ò ṣeré sí bọ̀dá Ewúdí rẹ ní sùúrù, mi ò ṣeré nísìn.
Adam tó bá wà ń bẹ̀ kó rọra máa sọ di efa o, máa sọ di efa o.
Ẹ jọ, mo ń dúró de DSS kó gbé òfin Nàìjíríà yẹn wá. Mo ń dúró de Dàpọ̀ kó gbé òfin Nàìjíríà yẹn wá. Mo ń dúró de Wàsíù kó gbé òfin Nàìjíríà yẹn wá. Don't you see, when I come on social media, I speak with confidence. I don't brag. Mi ì jẹ́ kí n gbé nǹkan tí n bá mọ̀ because mo mọ̀, I know the consequence of it. Mi ò kí ń ṣe, but I'm speaking the truth. So èmi dúró de leader kan ní Nàìjíríà tó máa gbé mi wá sí UK court ń pé mò ń sọ òótọ́. Wàláì, àṣírí yín máa wá tú tán pẹ́ń, àṣírí yín pátá láìkù kan wá tú tán, kò ní bò. Èmi wá ọ̀nà kẹ́lẹ́ mọ̀ pé mò ń wájà yín ni. Èmi fẹ́ kẹ́ gbẹ́jọ́ wá. Tí àṣìṣe bá jẹ́ máa báyàn báyìí, ẹ́ tọ́lọ́ bá máa ìwà ló máa kọ́kọ́ gbà lọ́wọ́ yín. Àṣìṣe yẹn lèmi ń dúró dè kẹ́ gbé ẹjọ́ yẹn wá.
Ah, wọ́n fẹ́ tẹ́ nìyẹn o.
Supporter wọn ní Adam.
Ah, newspaper gbé bíbá ẹ máa ṣẹ̀sìn ayé, ẹ ṣẹ̀sìn ọ̀run, ẹ ṣẹ̀sìn àwọ̀rò.
Ẹ filẹ̀, ẹ má sọ̀rọ̀ mọ́. Supporter wọn ládàmú.
Èmi ní Yétúndé ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ah, wọ́n fẹ́ wọ́n fẹ́ jẹ tẹ̀tẹ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ ni mi ò wá brag bíbá. Now, nígbà tí bá gbé wọnú kóòtù ń pé ẹwà àwọn tó ń lead yín ní Nàìjíríà, ẹwà àwọn tó ti disbar lamẹ́ríkà tó lè wọ US mọ́, báwo lẹ máa ṣe kọ́kọ́ feel ná as Federal Republic of Nigeria? Kí n má fi yẹn bẹ̀rẹ̀ ẹ̀, kí n wá máa fa case file yín, kí n fà á jáde, kí n máa jù fún wọn bẹ̀. Orí yín ti dàrú.
Sisi Yétúndé.
Tẹ́ bá ń wá síbí, mi ò sí lára àwọn tẹ́lẹ̀ máa threaten, tẹ́ máa lo DSS.
Ẹ wo àwọn míì gan UK dúró dè wọ́n.
Kò ní dá fún yín. Àwọn oppressors yín ó máa ẹ máa ń tẹ́ yín lọ́rùn kẹ́ máa praise àwọn oppressors yín.
Wọ́n fẹ́ kán wá. Wọ́n máa dì wọ́n mú ni.
Ẹ̀yin èèyàn
Àwọn olórí
Gbogbo nǹkan tí àǹtí Yétúndé sọ, UK gbogbo wọn pátá ló mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà.
játijàti, èèyàn játijàti, játijàti.
They knows everything she's saying
Wọ́n mọ̀ UK mọ̀ UK gan dẹ
Tẹ
is fact.
wọ́n ni UK dẹ wọ́n ni.
bá wá síbí báyìí, tẹ bá tẹ bá wá ń ju ọ̀rọ̀ síbí báyìí, never you kẹ́ máa pe kẹ́ máa pe Yétúndé pé I am very confident now.
Ẹ mọ nǹkan wọ́n sọ̀rọ̀ nípa tí yín bá dá Nàìjíríà. Ẹ tẹ́lẹ̀ wọn máa sọ̀rọ̀ kátikàti.
I've introduced myself, mo ti introduce ara mi sí yín dáadáa, kẹ́ mọ ọdún èèyàn tí mo jẹ́.
Ṣé bò nígbà tí Kẹ́mi sọ̀rọ̀ táwọn kan ń nàgì, mo ní orí yín ò
Kò ní dá fún yín. Tó máa ń sọ tó máa ń sọ pé wọ́n train àwọn tó máa ń sọ pé wọ́n train àwọn lawyers of
Ẹ fi Adam Sister Yetunde.
Kẹ́mi parọ́ mọ́ wọn.
tó máa ń sọ pé wọ́n train àwọn lawyers of tomorrow ní UK bíbá, mo wà lára àwọn tó ń train wọn.
Kẹ́mi said the truth.
You have to pass through my classroom kó tó lè di lawyer. Yes, I'm very proud of myself. Mo sọ nísìnyí. So tẹ bá ń wá síbí, tẹ bá wá ń ju bullet òṣì yín sí bíbá, ẹ padà kẹ́ lọ sọ fún DSS tó ń rán yín níṣẹ́ kíṣẹ́ nígbà DSS yẹn á ṣẹ̀sì ayé, á ṣẹ̀sì ọ̀run.
Kílẹ̀ kílẹ̀ ti fi àwọn ọmọ Ìjẹ̀bú Òde pè ṣé èèyàn kú ẹkú ẹlẹ́pẹ̀ wá ni, èèyàn kú ẹkú ẹlẹ́pẹ̀ wá ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kété gbà wá síbí à ń sọ̀rọ̀ lórí kíní, ẹ wá ń pèyàn lé ẹ rò bí á ilẹ̀ pè náà, ẹ rò bí á mo máa ń mọ̀bù lórí títì ń bíbà yìí ni.
Ẹni tó wọlé yìí kó mute now.
Ẹ ti ń jẹ́ káàtì
Ẹ rò bí á mọ̀ ní ilẹ̀ lórí títì ń bí ni.
Ẹ má jọ
Sister Yetunde, ẹni ẹni tó wọlé yìí kó mute
Ẹ̀yin olórí.
Ẹ má bínú jàre, ẹ má bínú.
now, ó echo. Ta ni kọjá ẹni tó wọlé ilé ẹ̀jáde?
Ẹ má bínú.
Kọjá ẹni tó wọlé lẹ́yìn tó ṣẹ̀ wọlé kọjá lẹ́yìn kò lè mute ni.
She took soup for lunch.
Right. So that's what I'm saying.
It is not there.
Maybe she didn't have it.
So No, she did.
Ta ni Sister Maureen kó jẹ́ ẹni tó wọlé yìí wọlé jáde.
Ọkọ àbí ọ̀rẹ́ ọ̀rẹ́ ọgbà mi ò lè máa mọ̀ ìgbà tó gbé wọn wọlé ọ̀rẹ́ ẹ mọ̀ kí kíní kan máa
Bóyá kò mọ̀.
Ó di gbogbo ìgbà ọ̀rẹ́ yìí, ó ti jẹ́ gbogbo ìgbà ẹ̀ mo máa yọ ẹ́ sùn.
wọlé fúnra rẹ̀ ọ̀rẹ́.
Uh-huh.
Ní every time tí wọ́n dẹ̀ ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ máa gbé DSS bọ̀, DSS, ẹ jẹ́ wá sọ wọ́n dọ̀run. Ẹ rò bí èmi máa ń worship I just don't know. That is why Nigeria is not okay now. Àwọn oppressors yín lẹ́yìn máa ń worship, àwọn tó ń wá wanted ní diaspora, àwọn lè fi ń ṣe. Oh my goodness, Nigeria is a disgrace. Àwọn tó ń wá ní diaspora, àwọn lẹ́yìn gbé kọ́ máa lead yín. Can you imagine ṣé wọ́n yẹ àwọn èèyàn tó wà ní Aso Rock yẹn tó ṣe pé wọ́n they are wanted?
Ẹ ti ń castigate àwọn ọba yín, ẹ fi Nàìjíríà wálẹ̀ o.
I don't give a damn. I don't give a damn.
Ẹ fi wálẹ̀, mi ò lè gbà ó.
No, never, never. Ẹ má wá síbí báyìí mọ́.
Ibikíbi tẹ́yìn náà wà kò síbi kò síbi ibi tẹ́ wà gan kò síbi tó ti ń ká di alẹ́ kò síbi tó ti ń ká di
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tó nínú bí mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Don't come here ká wá fi ká wá fi DSS yamayama yẹn.
Ẹ má bú Nàìjíríà, ẹ má kọ ẹ má bú Nàìjíríà, ẹ ta sáwọn tẹ̀ ń ta sí, ẹ má bú di whole Nàìjíríà.
But I don't care now. I don't care now.
Ìka tó bá ṣẹ̀ ní kẹta sí.
Nobody here tells me bí ṣe máa sọ̀rọ̀.
Ẹ kí ẹ kí ẹ kí ẹ Màá gé yín jẹ àti Yétúndé, màá gé yín jẹ o.
Ẹ gé mi jẹ, ẹ gé mi jẹ, mi ò care, mi ò care. But nísìnyí, mo fẹ́ ọ̀rọ̀ DSS yẹn must stop on this platform.
But Dean, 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 nǹkan tí Adam yẹn sọ ó stupid gan.
Ọ̀rọ̀ DSS yẹn must stop on this platform. Kò ní rágbá fún yín ni.
Nǹkan tí Adam yẹn sọ ń bẹ̀ yẹn. Ẹ rí nǹkan tó sọ ni.
Tẹ́ máa wá wá tẹ́ máa fi kò ní rágbá fún yín.
DSS DSS ẹ máa fi ẹ máa fi threaten gbogbo èèyàn. Wọn gbọ́dọ̀ sọ fáàtì mọ́.
Gbogbo èèyàn máa kò ní dá fẹ́yìn àti DSS yín.
Wọn
Mo ṣe kí DSS kó gbé kó gbé kó gbé case wá síbí báyìí.
Ẹ wò ó, ẹ má fún yẹn lọ́díẹ̀nsì o, ẹ wò ó, wà tẹ́ńsọ̀n ni. Ah,
Ẹ̀rọ democratic lẹ́ ń practice democratic
ẹ jẹ́ ó máa kọ́
Ẹ jẹ́ máa bọ̀ everywhere máa
Nàìjíríà.
lọ́wọ́ ẹ jẹ́ ó máa type ẹ̀.
lọ. Wọ́n fi wọ́n fi intimidate èèyàn ni, wọ́n fẹ́ jẹ́ ká sọ̀rọ̀.
Ẹ ẹ mọ̀ pé wọ́n máa ń rán wọn káàkiri, wọ́n máa fún ní 10,000 òpònú.
Kò ní dá fún yín àti gbogbo àwọn tó rán yín wá. Àtàwọn tó rán yín wá, kò ní dá fún gbogbo yín papọ̀.
À ń bá à ń bá wọn jìjà future wọn, àwọn àrọ́mọdọ́mọ wọn.
Ẹ ti ká ẹ ti ká system wọn wọ́n sì ọba dẹ̀ ti mọ system wọn, kò nídìí pé èèyàn tún bá wọn ájú. Wọ́n fẹ́ máa fún àǹtí Yétúndé ní pro akọ́ máa jọ́ ní hypertension.
No, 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 no. Nǹkan tí Adam yẹn sọ
Ẹ má dá lóhùn, ẹ má dá
Ìgbà mi ò dáká
ò
wọn kan sálẹ̀ lóhùn tiẹ̀.
ìgbà mi ò dáká reply because àwọn ẹlòmíì wà bẹ́ẹ̀ náà tọ́rọ̀ náà bá mọ̀ pé you are not gbogbo èèyàn tó wà lórí platform sí abroad most of them wà.
Ṣé rí bọ̀dà Ewudin, bọ̀dà Ewudin, bọ̀dà Ewudin, àǹtí bọ̀dà Ewudin, bọ̀dà Ewudin, ṣe ni mo fẹ́ sọ nǹkan kan.
It's because of you.
There is something tèmi notice nípa ọ̀rọ̀ social media. Tó bá ti rí gbogbo èèyàn lórí social media, everybody tó bá ti wá sórí social media, ebi ń pa wọ́n, they are miscreants, they are imbecile.
Of course.
Wọn ò dẹ̀ mọ̀ pé àwọn tó wà nánẹ́ẹ̀dì gan, tó wà nánẹ́ẹ̀dì ju àwọn wèrè politicians wọn tó kójọ síbẹ̀.
Of course, yes.
Wọn ò mọ̀ pé ó wà lórí social media.
Ebi rigging ni wọ́n wọlé yẹn gan.
And that is and that is why I always, anywhere tí wọ́n ti bára mi, máa ń humble ara mi, but ó dà pé mo need láti ṣe bit introduction about myself lẹ́yìn òun ni mo ṣe yẹn. Ṣe rí pé gbogbo wọn sá ṣe rí pé gbogbo wọn sá lọ nísìn?
No, Sister Yeti, ṣe pé Bàbá yẹn ti sá lọ.
Ẹ rí pé ń ṣe ni wọ́n sá lọ.
Ó ti sá lọ. Adam yẹn ti sá lọ.
Báwo ló ṣe máa fi òfin ẹni sùúrù báwo ló máa ṣe fi òfin threaten ẹni tó
Adam yẹn ti sá lọ. Bàbá yẹn ti sá lọ.
Ẹ gbégbà tá reply ẹ ló dáa báyà reply á sì máa sọ̀rọ̀.
ṣe pé ẹ dúró, báwo ló máa ṣe fi òfin threaten ẹni tó ṣe pé òfin ló ń teach ní university?
Government official ló dàbí DSS ni. Ẹ̀rí statement tó kọ very stupid person.
Báwo ló máa ṣe fi òfin òun fi òfin threaten nǹkan tó ṣe pé òfin ló ń lecture, òun ló ń lecture, future lecturer, ìwọ wá ń fi òfin yẹn threaten ẹ? Ẹ kò ẹ ní kúre àtẹni tó rán yín wá. Bring it on. Bring it on. Èmi gan fẹ́ sun yín ní kọ́ọ̀tì mi báyìí. Mo fẹ́ mo wá bí ṣe máa expose yín kí newspaper bá mi gbé. The Sun tọ́ọ̀nù ló popular jù báyìí
Wọ́n tiẹ̀ gbọ́dọ̀.
Ẹ ẹ ẹ jẹ́ n pé orúkọ ẹ̀ fún yín, Zakienot Adam ló ń jẹ́.
kó bá mi gbé.
Orúkọ burúkú ló máa kọ, kò ní kọ orúkọ ẹ̀ gangan. Wèrè wèrè nìyẹn.
Kí ló ń ṣe yín náà? Ẹ bá tẹ́wọ́ tẹ̀sí bí everybody ní diaspora, ebi ń pa wọ́n ni.
Àwọn tó ń morúkọ àbíkú nìyẹn náà, àbíkú ni.
Ebi ń pa wọ́n, everybody ló ń nùdí o, everybody ló ń gbálẹ̀ o, everybody kò ní dá fún yín.
Àbíkú ni. Ẹ ó dẹ̀ ó tiẹ̀ pay wá bá a ṣe ń nùdí tá à ń gbalẹ̀, ó pay.
No, ó ti sá lọ ni. Mi expect kó tún kọ́ another one ni. Mo láti gbé chance Yétúndé ṣe fún.
Bá a ti dá wọn lóhùn yẹn ló ti àti ò bá dá wọn lóhùn ò ní mọ̀ pé what they are doing. Ẹ máa máa jà fún yín.
No,
Ó ṣe every time tá a bá ti ṣe
Àwọn tó wà ní kí à ń jẹ.
Èló ní salary tá ń san fún wọn
Ẹ tún máa máa ṣe
threatening pẹ̀lú DSS every time pẹ̀lú DSS kò ní dá fún
gan? Èló salary tá ń san fún wọn gan?
Ṣé nǹkan tó kọ
À ń bá wọn à ń bá à ń bá wọn jàjà ayé
àwọn tó rán yín wá láti Nàìjíríà.
Ẹ lè sọ fáàtì mọ́ ọlọ́pàá lẹ fi ń gba yín, kí ló dé?
Mo mọ̀ pé Nàìjíríà ló ti ń rán yín wá.
Bẹ́ẹ̀ náà tó wà lórí social media.
Mo mọ̀ pé Nàìjíríà ló ti ń rán yín wá. Mo mọ̀ bẹ́ẹ̀, kò ní dá fún gbogbo àwọn tó rán yín. Ẹ sọ fún wọn pé mo ní
Àti Yétúndé tó bá wà lórí social media lásán, ọkọ̀ ọjà lásán, ọmọ máa fọ ọlọ́pàá threatening, ọmọ lọ fọlọ́pàá gbé wọn, ọmọ lọ kí ló dé?
every day Every day no threatening every day. Èmi wá wà lára tẹ̀lé threatening. Ikú wá gbé àtẹni tó rún ẹ. Tó bá bí Dàpọ̀ Abíọ́dún ní pé kó gun plane kó lọ sí Amẹ́ríkà, ní kó gun plane.
Ẹ alájà.
Ẹ ò ṣe.
Ẹ pẹ̀lẹ́ alájà. Èmi expect Adam yẹn gòkè ni.
Ẹ yà wèrè náà. Ẹ mọ̀ pé wọ́n ń down, ẹ mọ̀ pé wọ́n ń download gbogbo kinní fún wa lóní gidi mà ló ń download gbogbo àṣírí yìí fún wa big time. Authentic one ló ń gbé fún wa. À ń bò èyí tó ń dà ń bò mọ́lẹ̀ ló pọ̀ jù.
Ebe nígbà tán mú ètò wa ta àti tí àwọn wèrè bá kọ lẹ́tà Nàìjíríà wọ́n pè é mo dẹ̀ rẹ́rìn.
Ẹ máa ṣọ́ra yín o. Tẹ́ bá lẹ fẹ́ báwọn èèyàn jà, ẹ má ẹ yé máa rántí wípé ẹni tẹ́ fẹ́ bá jà, ẹ mọ nǹkan tó dìbò nípa tó ní lọ́wọ́ nípa yín o.
Wọ́n kọ lẹ́tà láti Nàìjíríà kí wọ́n jẹ́ nìkan wá sẹ́wọ̀n ní Nàìjíríà.
Ẹ ṣọ́ra.
Àwọn wèrè, àwọn bastard.
Nǹkan tó bà Nàìjíríà jẹ́ lélẹ́yìí, ká máa ẹ máa wò, ká máa oppress ara wa.
UK náà pé bí UK.
Nǹkan tó bà Nàìjíríà jẹ́ nìyẹn.
Sọ fún àti wọ́n sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ Kọjá ìmọ̀ pé ó ń ṣẹlẹ̀ instead of you to be pé ká jà fúnra wa.
Wọ́n ní listening.
That's the reason ebi pọ̀ ọmọ wa ọmọ wa ń fọwọ́
Ìbọn ti ń san 100,000 fún
Ṣé mo tọrọ ẹjọ́ mà Ẹjọ́ mà, ṣé àwa ta wà bíbà ṣáà tọrọ jẹ báyìí?
wọn lọ ṣògùn owó.
Ṣé bá ń jẹun à ń jẹun comfortably now, à ń jẹun comfortably now.
Àtọ̀ àtọ̀.
Ẹ bá sọ anything nítorí tiyín ni.
Ẹ bá rò bí elébi náà tó wà bíbá yìí ni ó rò báwọn elébi.
Tó bá tiẹ̀ ṣe bó ṣe yẹ ká jẹun gan ni ẹnu ọ̀nà nígbà wá, kí la fẹ́ fóúnjẹ ṣe?
Láyé yín kẹ́ tó máa wọ ẹ wo orúkọ mi dáadáa, Yétúndé lórúkọ mi. Ẹ má wàá lo DSS fi threatening mi mọ́, ayé yín á parẹ́ ni. DSS kan tí ò bá ṣọ́rẹ̀ òun á parẹ́ pẹ̀lú yín. Àwọn DSS tó ṣe pé wọ́n ti violate human rights, gbogbo yín nọ́mbà wa kó papọ̀, ẹ lọ kọ́lẹ̀.
Ọlọ́run, wọ́n ti violate ẹ̀ Ọlọ́run.
Gbogbo yín, gbogbo àwọn ẹni ẹlẹ́ni tẹ́ ti pa, àwọn ọmọ Yíbò tẹ́ ti pa, ẹ gbogbo oríṣiríṣi tẹ́ ti pa, wọ́n ń bọ̀ wá kó yín very soon. Ọ̀dẹ́lẹ́ pè wá ni.
Kábíyèsí.
Ẹ fẹ́ rogo gbà ẹ ọjọ́ yẹn lẹ máa mọ ẹni tó jẹ́ miscreant. Bóyá ẹ̀yin tẹ́ jókòó sínú ọ́fíìsì tẹ́ ń jí owó àbáwọ̀ tá à ń pariwo lórí social media ń bì, we will get to know very soon. Ẹ̀yin wèrè.
Ah, ó ga ọ.
Tàbá jẹ́ ìdákẹ́ tá à ń dákẹ́, ahọ́n bù ara wa nínà nítorí ìfẹ́ ta ní sílùú wa nínà tá a bá tẹ ebi ò pa wá, but ìyẹn ò mí pé a ṣì láwọn ẹbí ta rí létí mọ́ nílùú yẹn. Ẹ jẹ́ ká bára wa sọ̀tọ̀. Ẹni tó ní ìyá, ẹni tó ní bàbá wà ń bẹ̀, ẹni tó lẹ́bí tó tọmọ wà ń bẹ̀.
Rẹpẹtẹtẹ.
Ìfẹ́ ta ní sílùú yẹn ni la ṣe ń pariwo.
A ní family ńlé náà o.
Ẹ jẹ́ máa wá gbogbo everyday mi ìrọ́jọ́ ta ṣe show ní lórí social media, ẹ má máa threaten pẹ̀lú DSS. I just had enough of that DSS. Kò ní ta fún DSS yẹn. Ẹ record mi kẹgbẹ́ lọ sọ́fíìsì DSS pé èmi Yétúndé mo sọ pé mo ní kò ní ta fún DSS nítorí pé ẹ ń dá àwọn èèyàn síta kọ́ wa máa threaten mi gbogbo ibi tí bá ti lọ.
Sister Yeti, ó lè jẹ́ ó lè jẹ́ Sister Yetunde, Sister Yetunde, ó lè jẹ́ àwọn boys gbé Dàpọ̀ Abíọ́dún ni.
Ta Olóṣì olórí burúkú ni wọn àtàwọn àti Dàpọ̀ Abíọ́dún. Kò ní da fún wọn. Dàpọ̀ tó ò bá kò ní da fún ẹ, tó bá bí ẹ dá, ìwọ gbé ẹsẹ̀ kó lọ sí US, gbé ẹsẹ̀ kó lọ sí US.
Àǹtí mi Yétúndé, ẹ jìbù ẹ jìbù ẹ jìbù mo bẹ̀.
Ẹ wo dín bọ̀bọ̀ yẹn ló yẹ kẹ́ bá wí náà.
Ó ti slow ẹ jọ sọ ẹ mọ ní kéèyàn tó bínú ojoojúmọ́ ni.
Ẹ wo dín Sister Yetunde, ní sùúrù. Bọ̀bọ̀ yẹn ló yẹ kẹ́ bá wí.
Ojoojúmọ́ ni.
Ẹ jẹ́ àwa realistic, nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ dá náà.
Ghost nìyẹn. Ghost nìyẹn, gbàgbé ń pa yẹn. Ghost ni, ta ló fẹ́ máa bá ghost sọ̀rọ̀? You understand?
Oríṣiríṣi orúkọ lójoojúmọ́, every time DSS, every time DSS. Ẹ mọ̀ pé ó máa dé stage kó máa súnyàn. Ẹ mọ̀ pé èèyàn ní sùúrù tó táwa ni ẹ wá sọ DSS dọ́lọ́run. Kí lédè ìnà ń ṣe ní pé nǹkan tó ń affect ìlú wa nìyẹn, kí gbogbo wa máa oppress ara wa.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ń dá wàhálà lẹ̀, ọwọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì yín oppress yín, politician oppress yín, èyí tún bọ̀, èyí tún oppress àwọn tó wà nílùú yìí. Kò ní dá fún yín nígbà ẹ cross border, ẹ máa ń oppress mi níbà.
social media. Àwọn individual tó bá sọ̀rọ̀ báyìí, wọ́n máa fọlọ́pàá mú ẹ, ọlọ́pàá ń bọ̀ wá gbé ẹ lé ní o gbọ́dọ̀ sọ fat.
Ah, ó ga ọ.
Tádìkà ti rógo.
Kí ló dé náà?
Tádìkà báyìí tó bá sọ̀rọ̀ bá sọ pé wọ́n bá gbé ẹ, tẹ bá ní agreement lórí social media, wọ́n bá gbé ẹ.
Ah, ọlágbára.
Kí ló dé? Àwọn tí ò mọ̀yàn ti rógo.
Now let me just say this, kò ń ṣe gbogbo èèyàn tó wá sórí social media ní miscreant ó kẹ́yà tètè a máa jẹ́ kó ní gbé gbogbo ẹ̀yin ọmọ olórí burúkú tó ń rán káàkiri yìí, àwọn tó sharp burúkú burúkú tó ṣe pé wò ó, you don't know them for social media, nǹkan tó bò mọ́lẹ̀ ló pọ̀ jù.
Ó lè dé Dàpọ̀ náà ló lo kinní yẹn, gbogbo wọn náà máa ń lo fake account wọlé tí wọ́n máa
Jẹ́ rí ọjọ́ tá ti bẹ̀rẹ̀ kíní ìdàpọ̀ yìí, àsinmi mọ́ bíbáyìí. Ọjọ́ tá ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ Dàpọ̀ lórí bíi àsinmi mọ́, kò ní dá fún Dàpọ̀. Ṣebí nǹkan tó ṣe tì sórí ẹ̀ lọ gbé dé tó nìyẹn, kó sọ pé kò ní dá fún un, ó ní kò ní dá fún un. Máa bọ̀ bí
Ó lè jẹ́ òun fún ẹ̀ ló type kìíní yẹn o, ó lè jẹ́ Dàpọ̀ Abíọ́dún type fún
Máa bọ̀ sórí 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 nǹkan tó ṣe ti torí ẹ̀ gbé dóhùn yẹn gbé wá, máa gbé bọ̀ ní kọ́ọ̀tì bíbáyìí, kò sọ pé mo sọ̀rọ̀ sí ẹ.
Gbogbo orúkọ tí ò ṣeé ṣe ni wọ́n máa ń lò.
Àǹtí Yétúndé, to be candid, tá a bá ń sùn kan ká máa ń yàn nǹkan tí Dé tó ń sọ náà, kò sí proof nǹkan tó sọ, and what they bring all the proof out. So àkànní kò ń ṣe gbogbo nǹkan tí èèyàn bá sọ náà àgbóyè gbogbo àlá máa ń right. Dé tó ń ó run níbi area yẹn.
Ẹ wo èmi ò èmi kọ́ lọ sort ara wọn out, but kọ́ ṣáà máa gbé wèrè wọn wá bá mi nígbà.
Ó run èèyàn lè ṣe jẹ́yàn lè ṣe ó run.
No, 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 ẹ wò dín, ẹni sùúrù, ẹni sùúrù. Tí dé tó ń kọ́ lélẹ̀, nǹkan tí bọ̀bọ̀ yẹn ti ń type látàárọ̀ kò make sense.
Àti Yétúndé tó mention tọ̀rọ̀ ti dé tó ń pè nǹkan tó ṣe lọ gbé dé tó ń ni mo ṣe sọ bẹ́ẹ̀. Mo ṣe sọ bẹ́ẹ̀.
Ok, mo wá fẹ́ sọ nǹkan fún yẹn, ní sùúrù.
Platform oríṣiríṣi èèyàn ló ń gbọ́ wa.
Even tí dé ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
You understand?
Even tí dé tó bá ṣe nǹkan tí ò dáa, a sitting governor ní right. Ṣebí àìmọ̀ èèyàn tó ń bí Sanwó-Olú náà, kò ṣe máa fi DSS gbogbo wọn máa harass àwọn èèyàn kiri náà. Ṣebí yẹn ní ìjọ tí ẹ náà fi type nǹkan pé ẹ they carry you now.
No, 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 nǹkan tó bá sú wa báyìí máa ń pè àwọn pásítọ̀, ìmáàmù, èèyàn bíi tiwa náà làwọn náà. Èèyàn bíi tiwa ni, èèyàn bíi
Of course.
But public servant ni wọ́n.
tiwa làwọn náà. So
Tó bá sú wa, tó bá sú, kò ní láti máa fi threatening ẹ̀, á sùn ẹ̀ to court ni.
Ẹ wà ní NHS, ẹ wà ní bank, wọ́n máa kọ́ síbẹ̀ fún yín pé ẹ as a customer, nǹkan kan tẹ́ lè ṣe and nǹkan tẹ́ lè ṣe fún Fún staff nínú ibẹ̀ náà kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣe understand?
Á gbé lọ sí court ni. Wọ́n á gbé lọ sí kóòtù ní abroad.
Wo, ẹ jẹ́ ká sọ kọ́kọ́ fún yín, public office ni politics ni.
Wọ́n á Wọn ò ní fìyà jẹ. Wọn ò ní fìyà jẹ.
Wọn ò fìyà jẹ náà.
Ẹni sùúrù, Mr.
Kó wá defend, kó wá defend nǹkan tó sọ ni, kó wá defend nǹkan tó sọ ni.
Ewudin, Mr. Mr. Ewudin, Mr.
Ó dẹ̀ tún lọ purọ́ mọ́ doctor.
Ewudin, Mr. Ewudin, Ṣé ẹ mọ̀ pé France, ṣé ẹ mọ̀ pé prime minister, ṣé ẹ mọ̀ pé president France, Ẹ máa gbọ́.
Òun àti doctor lọ ṣe bargain. Irọ́. Àtọ́ gbé doctor náà, òun ló ní kóun ṣe bẹ́ẹ̀. Ṣé yẹn da? Ṣé wọ́n kọ́ sáfẹ́ fi fọ
Ẹ Ẹ
Servant ni wọ́n náà.
Nàìjíríà mọ́ náà nìyẹn?
máa gbọ́, Mr. Ewudin, ṣé ẹ mọ̀ pé president France, ṣé ẹ mọ̀ pé wọ́n sọ ẹyin sí ní ara òun àti torí ẹ̀ sọ pé òun fẹ́ lọ sue.
Bẹ́ẹ̀ ni.
You are a public sheri, you are a politician and you are a public official.
Of course now. Public servant ni wọ́n náà.
Àwọn èèyàn máa vent anger wọn. Èèyàn mélòó lẹ fẹ́ sue? That's the question you should ask yourself. Kí ló dé tó ṣe lè criticize yín?
Èèyàn mélòó kọ́
Politician tí ò bá lè gbàgbọ́ criticize òun, then get out of politics. Ẹni sùúrù.
Ìgbà táwọn lọ Báwo lọ
Get out of politics. Ò lè ṣe politics.
Àwọn ẹni tó àwọn ẹni tó criticize Trump.
No, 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 mi ò ní Ẹlòmíì ò mọ right ẹ̀, so kò ní lè dìde láti jà fún Ẹlòmíì ò mọ right ẹ̀, kò ní lè dìde láti jà fún un.
Trump Trump mélòó ló fẹ́ mú Trump? Mélòó Trump fẹ́ ló fẹ́ sùn lọ sí court?
Wọn kì í ṣe bó ṣe ń bú Trump lọ́wọ́lọ́wọ́ sí i.
Àwọn tó yẹ
Ẹ mọ bó ṣe ń bú Trump.
Láti sún wọn kóòtù, òun gangan eléke ìbú ni Trump fúnra ara ẹ̀ náà, òun gan ṣètò
Ẹ
Mr. Wudin, Mr. Wudin, ẹjọ́ yìí mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká stop gbogbo kìíní
Gúnmi gan tó yẹ ká
Mò ń gbádùn yín,
Mr. Wudin.
kankan ṣe Gúnmi.
Mr. Wudin, Mr. Wudin, ẹjọ́ yìí mo fẹ́ bá sọ̀rọ̀.
Mò ń gbádùn Mò ń gbádùn yín.
Ẹjọ́ torí mo ṣe gòkè. Ẹjọ́, mo fẹ́ béèrè béèrè méjì kan lọ́wọ́ yín ni o. Tó bá jẹ́ pé Tó bá jẹ́ pé Dàpọ̀ Abíọ́dún, ah, báwo Ọlájọ, má bínú o, báwo mo kí gbogbo ilé o, Sister Yétúndé, mo kí everybody, ẹ má bínú, ìbéèrè yẹn ń jó mi lẹ́nu ni.
Mò ń gbọ́ yín, bàbá mi.
Ṣẹ́rí, tó bá jẹ́ pé Dàpọ̀ Abíọ́dún ó ń contest fún governorship.
Ìbéèrè kọ́ nìyẹn, ìbéèrè kọ́ nìyẹn.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí land now.
Tó sọ́tọ̀.
Ẹ jẹ́ kí n land. Tó bá jẹ́ pé Dàpọ̀ Abíọ́dún contest fún governorship aspirant, díẹ̀ tó wù yẹn wá ń criticize ẹ̀, tó máa fọlọ́pọ̀, ṣé ó máa gbé?
Kò tiẹ̀ ní dá lóhùn.
Bàbá mi, bàbá mi, mo láì fẹ́ ṣe ẹ, òun náà mo fẹ́ dáhùn, kò ní gbé ṣe understand? Wọ́n ní fọ̀rọ̀ síkù bí àgbà ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ti sọ̀rọ̀, nǹkan tó fẹ́ gbọ́ náà nìyẹn. Kò ní.
Mi ní Ọlọ́run níjà sọ tán, mo ò tí ì sọ tán.
Àmì, àmì.
Wọ́n ní ẹni tó ń wá nǹkan, òun ló mọ nǹkan tó ń wá.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Wọn bá máa sòkò oríṣiríṣi
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Mo ti fara gba ground.
Mo fẹ́ kí gbogbo àwọn understand ni. Náà ó ti wá jẹ gómìnà yẹn, ó ti wá fẹ́ kúrò ńbẹ̀ báyìí, wọ́n tún wá ń criticize ẹ̀, ṣó yẹ kó tún gbé? Ẹ jẹ́ bá mi dá Mr.
Kò yẹ ó náà là ń sọ.
Wudin.
Ẹ bàbá mi.
Òfin dúdú náà ń lò.
Bàbá mi, ṣé ẹni tí ò jẹ gbì ó gbọ́dọ̀ kúkú gbè ní àwọn náà aláfẹ́ kí ìlú ìlú wa dàbí
Nígbà tí ò nígbà tí ò jẹ gbì, why tó ṣe wá gbé, why tó ṣe wá lọ tó wá lọ arrest ẹ̀?
Ìtorí ẹ̀ náà nílùú lòfin ṣe wà nílùú, kò ló fọlọ́pàá gbé nàún, ó gbé lọ́lé ẹjọ́ ni, ó dẹ̀ lọ dáhùn, kò ń ṣe pé òun ló lọ gbé.
Irọ́, irọ́, ẹ ẹ bọ́dà mi, tó bá gbé, wọ́n fẹ́ mú èèyàn lórí ọjọ́, wọ́n send court kìíní sí ilé ẹ̀.
Ah no, ẹ lọ wo details gbogbo ṣe ṣẹlẹ̀. Wọ́n send gbogbo details pẹ̀lú lọ́ọ̀yà nǹkan kan to the extent pẹ̀lú doctor tó lò láti fi ṣe gbogbo kìíní yẹn. Ebi doctor ló jáde ló fi sọ gbogbo àṣírí. Tẹ̀bí doctor ló sọ gbogbo àṣírí.
Dókítà náà lè purọ́ o, dókítà lè ṣí, ó lè ṣe jọ̀rọ̀.
Ẹni sùúrù.
Owó ni dókítà lè ṣe jọ̀rọ̀.
Bọ́dà mi,
Nàìjíríà ni.
Bọ́dà mi, bọ́dà mi Wudin, tí èèyàn bá parọ́ mọ́ mi, ṣé bí màá jẹ́wọ́, màá bọ́ síta náà ni pé nǹkan tí mo fowó ṣe léléyìí o, nǹkan tí mo ṣe léléyìí o, instead tó máa arrest ẹni yẹn.
Ẹ̀yin àtàwọn bọ̀dá mi Ihun tán ní kí dé tóun náà wá sọ nìyẹn. Àìmọye blogger tó máa Excuse me, uncle.
Irọ́, irọ́, ó ti sọ. Ó ti sọ, brother mi, òun ló ní kò proof ẹ̀, ó ti sọ, ó ní kò sí a single ambulance kan níbẹ̀ yẹn.
Kúrò president, ó jáde síta ní tẹ bá bú Ọbásanjọ́, Ọbásanjọ́ máa jáde, ó máa sọ̀rọ̀.
Ẹni sùúrù sá. Nígbà tí wọ́n fi allegation kan ọ̀kan nínú àwọn politician, ó dẹ̀ gbé àwọn kan tí mo ní lélẹ̀, àwọn kan tí mo ní lélẹ̀, èmi kọ́ ni mo lélẹ̀. Nígbà tó fa allegation kan pé kò sí a single ambulance ní Ogun State, kí ló dé tó dúró síbi tí ambulance 10 wà pé gbogbo ẹ̀yin Ogun State ó, ara ambulance wa lélẹ̀ yìí o?
Ẹ ó dà pé ẹ lọ wo update àwọn governor update, ẹsẹ̀kẹsẹ̀ lọ gbé gbogbo ẹ̀ jáde, ẹsẹ̀ gbogbo ẹ̀ lọ tún gbé gbogbo ẹ̀ jáde pẹ̀lú nǹkan tó ń rà
Níbo lẹ̀yin ẹjọ́, ibo lẹ̀yin ti rí ti yín?
Ẹ wo update, ọ̀rọ̀ ibì kan lẹ̀ ń gbọ́, ọ̀rọ̀ ibì kan lẹ̀ ń gbọ́ sà.
Brother mi, ibo Àní ibo lẹ̀yin ti rí update yẹn?
ọ̀rọ̀ ibì kan lẹ̀ ń gbọ́.
Ẹ fi hàn, ẹ sọ bẹ̀ fún wa.
My God, àti Yétúndé, àti Yétúndé, àti Yétúndé, kẹ má kúrò, ká má jà.
Ẹ̀bẹ̀ ní sùúrù. Ewudin.
Ẹ máa ẹ hold on, ẹ gbọ́, ṣé kò sí update online gan? Ṣé wọn ò gbé gbogbo ẹ̀ síta? Àti Yétúndé, ẹ má Ẹ̀fẹ̀ kọ́ lélẹ̀.
It was after the whole Ní sùúrù, brother mi.
Ẹ̀fẹ̀.
Hold on, hold on, hold on. Are you in support of them?
Tí Sister Yetunde wà ibi tí Mr.
Hold on, hold on, bro.
Ọláọ̀nà ibi tí Sister Yetunde wà, àwọn máa ń rí ambulance tó máa ń lọ kákàkiri ni wọn kì í wò nínú fọ́tò.
No, brother.
Àtẹ̀sẹ̀fẹ̀ wọ́n ṣe pé yàn support our people, excuse me.
Mo fẹ́ bèrè question kan.
Wọ́n ṣe pé yàn support our people.
No.
But what is wrong, we will let know that this is wrong.
I want to ask you one question. No, can I ask you one question?
Then what is right is
Okay, can I ask you one question? Okay, can I ask you one?
I'm listening.
3 years ago, Peter Abiodun tó kó márúwá tó fi ṣe ambulance, did you yes or no?
Máa ń wá yàtọ̀ sí ambulance. Wọ́n ní ambulance gangan.
Ah, kí ni máa ń sọ yìí?
Paramedic kìíní nìyẹn, recycling. Ẹ dúró, paramedic cycling náà fi àwọn ṣe fún ìgbèríko fún àwọn ọlọ́jà náà fi yẹn ṣe. Wọ́n ní àwọn ambulances gbogbo ìṣàgànà, Ṣàgámù Road, nǹkan kan yẹn. Wọ́n dẹ̀ ní nọ́mbà tó ní fún ìyẹn ní emergency.
Why you saying it seems you're in support of this government. So márúwá ni ṣé ẹbí ṣé ẹbí Dàpọ̀?
No, no, Ó dàbí pé gbogbo
Kudi, ẹnìkan bẹ wí sálẹ̀ o.
Ṣé ẹbí Dàpọ̀ Wudi, ṣé ẹbí Dàpọ̀ Abíọ́dún ó lè wọrú márúwá yẹn tí emergency bá wà?
Àwọn tó ń bá mi wí náà, mo ń dá wọn lóhùn. Wọ́n support government. Márúwá Kọ́ bàbá yìí, paramedic ni.
Because I don't understand what you're trying to say. Kí wá
Ó wà ìlú ìtawà gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tó fi ń ṣe delivery ọ̀tọ̀ọ̀tọ̀, ṣé wọn ti láwọn scooter náà tó fi ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ ni?
Oh,
Kí gbogbo kó lè wà accessible fáwọn èèyàn ní kó yẹ gbogbo bí
Ok, ó lè wà accessible. Ok, mo béèrè question kan, you answer me. Ṣé tó bá wà accessible, ṣé family Dàpọ̀ Abíọ́dún lè wọnú ẹ̀ tí emergency bá wà?
Èmi ò mọ gbogbo family Ìdàpọ̀. Definitely family Ìdàpọ̀ gan máa wà ń bẹ̀ because àmọ́ expanded family, àmọ́ expanded family.
Ẹ káàárọ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Wọlé o. Ibo l'ambulance Ogun State wà?
Àmọ́ expanded family.
Ibo l'ambulance Ogun State wà?
It's a question.
Ó dàbí pé politics lẹ tún fẹ́ máa sọ ẹ̀ sọ̀rọ̀ Àwùjalẹ̀ mọ́.
Kí ni báyìí sọ? Fi family Dàpọ̀ Abíọ́dún.
Kí ló kè máa family?
Ewé ẹ̀yin ẹ̀yin lẹ́yìn kan change topic, ẹ̀yin lẹ́ ń charge
Since you are part of the government, that's why you're supporting them.
Ah, no.
wọn.
Ẹ ti ń change topic. Àti Yétúndé mi kàn ń sọ pé nǹkan tí dé tó ń ṣe kò dáa. Ẹ kàn ń sọ̀rọ̀ Dàpọ̀, Dàpọ̀, Dàpọ̀. Ẹni bóyá èmi náà wà ní government, mo wà ń bẹ̀.
Dídé tó bá ṣe nǹkan tó dáa Kò nídìí.
Tí bá ẹ bí pé tí bá wà ní part of the government, tèmi náà jẹ́ government, ẹ bí pé màá ráyè pé màá ní mo wá ń jókòó lo ìbò àbí mo ń dúró sórí platform kan.
Ṣé Dàpọ̀ ṣe nǹkan tó dáa ni?
Ọ ẹ mọ̀ pé àwọn tó ń wà nù government, wọn ò lè ráyè pépà tó wà wájú wọn kọjá abẹ àtàwọn àṣìbàbà díẹ̀ pé wọ́n pọ̀
Wọ́n ráyè.
Jerry, Mr.
gan. Ah,
Ewudin, Mr.
Ráyè.
Mo ń sọ fún yín, tẹ bá mọ bọ́fíìsì wọn ṣe máa ń kó àwọn bàbá jẹ́ pẹ́ láàárọ̀ wọ́n tó kúrò lọ́fíìsì ńgbà mi, ó máa ń tó 11
Ewudin, Mr. Ewudin, Mr. Ewudin, ṣe rí queen wa ń bí báyìí Kó tó kú, àwọn èèyàn criticize, àwọn èèyàn tó fẹ́ kọ́ abolish ọ́fíìsì yẹn wà nílùú ìtọ́jẹ́
Why are you saying?
Àìmọye Yes.
campaign. Wọn ò dẹ̀ not wọn up.
Criticism tó fún queen, ẹ máa gbọ́ criticism tó fún queen gan, even lórí ọ̀rọ̀ royal mail gan, ṣé kò sú àwọn èèyàn náà ni?
So táwa ní so who is Dàpọ̀? Who is Dàpọ̀? Mò ń béèrè pé who is Dàpọ̀ tó ṣá tó ṣá tó wá ní kọ́ lọ arrest dé tóun?
Ṣé kò sú yàn ni?
Who is Dàpọ̀ tó ní kọ́ lọ arrest dé tóun? I need láti máa worship àwọn people yìí. Tó bá ń ṣe nǹkan tó wrong, let's call it to their face. Kò dá bá ṣe jọ ń wá ṣe jọ ń oppress ara wa.
God bless you, ma.
Nǹkan tó bà Nàìjíríà jẹ́ dè ní eléyìí nìyẹn.
Everything is part of the government.
And that is why investors will never come to that country. Ẹ̀yin àwọn ló ti fọwọ́ ara wọn lé investors lọ.
Mr. Ọlá, ẹ̀yin ẹ máa sọ pé Wudi is part of government. Ẹ máa fi yẹn ṣe pounds ní àbí dọ́là, ẹ̀ ṣe ti gbọ́. Ẹ máa fi yẹn ṣe pounds and dollar. Èmi kọ́ lẹ́nu Tá bá ń sọ, tá bá ń default wọn, tá bá ń default wọn, right?
Because you are supporting them.
Ẹ tẹ̀ já máa sọ nǹkan tó ń ṣe tó dáa náà.
Okay, ṣé ẹni accessible ní márúwá?
Kí ló ṣe tó dáa?
Kí ni nǹkan tó
Ṣé accessible ní márúwá? Ṣé wọ́n lè fi márúwá ṣe accessible lamẹ́ríkà bí ní UK?
Ṣé márúwá wà ní ibi tẹ́yìn gbé, brother ewé ní Peckham? Ṣé wá márúwá wà ń bẹ̀?
Thank you, ma. Ṣé márúwá wà ń bẹ̀? Wọ́n lè fi ṣe accessible? Ṣé family Dàpọ̀ Abíọ́dún lè wọnú ẹ̀?
Márúwá wà ní, ó wà ní museum.
Peckham tó fi ń gbé ambulance.
Sorry, èmi ò gbé èmi ò gbé Peckham.
Ó wà Peckham, brother ewé.
Èmi lèmi ò gbé Peckham.
Bóyá tẹ bá sick, márúwá ló máa ń gbé yín.
Mo kàn ń Ẹ hold on, ẹ hold on. Mo sọ pé mi ò gbé Peckham. Moreover, mo ń sọ fún yín, àwọn ibì kan wà tó yẹ pé accessible tí mọ́tò lè dé ní Ogun State. Àwọn kan wà tó yẹ pé kò lè débẹ̀ tó jẹ́ ìgbèríko.
So márúwá ni accessible tó lè fi lò.
Àwọn náà fi lo àwọn tricycle, àwọn paramedic kéékèèké yẹn.
Brother mi, nǹkan tó ṣe ò dáa, kò make sense, ẹ má sọ síta pé márúwá.
Àwọn kan tó wà yẹn fún nìyẹn. Ẹ sọ pé ṣe kò sí bá ṣe máa perfection ò lè sí.
Ṣé èèyàn ló fẹ́ gbé sínú ẹ̀?
Perfection ò lè sí.
Torí pé kò ṣọ̀nà ló ṣe ń lo márúwá. Ìgbà tẹ gbọ́rọ̀ tẹ sọ ń sìn, ṣé wọ́n ṣe ọ̀nà ló ń lo márúwá débì kan, mọ́tò débì kan?
God bless you.
UK Ta wà yìí, UK táwa wà yìí, ṣé gbogbo ọ̀nà lẹ́nu bí kò wà accessible?
John.
Tẹ bá dé àwọn area kan ní Kent
Gbogbo ìwọ ló wà ìwọ ló wà accessible.
Ewudi, Ewudi, ṣé mo lè béèrè question kan?
Brother ewé, níbo ni ò wà? Ẹ dúró sà.
Ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín?
Níbo ni ò wà accessible ní UK? Ẹ má sọ síta.
The church.
Let me tell you, tẹ bá dé àwọn area kan ní ọ̀nà Kent.
The church. Ẹ má ẹ ní sùúrù mà.
Ewudin, Ewudin, can I ask you one question?
Ẹ máa wí pé ṣé ìlú òyìnbó náà lè ṣá.
No, Ewudin, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ wà sincere.
Mr. Ọlá, ẹ jẹ́ address issue ní because attack yín wípé personality mi lè fẹ́ máa lè fẹ́ máa attack.
We have to No, Mi ò attack yín. Last question mi rè, last question mi rè. No, mi ò attack yín. Last question mi rè. Ẹni sùúrù, Ẹni sùúrù, last question mi rè.
Ìdìbò ní Kent.
Níbo ní Kent tó rà á lè wo bẹ̀, á lè gógó ẹ̀ ọgán sísìn á lè gbé jáde.
Ah, let me tell you, Kent, ẹ kàn máa ń pe Kent, Kent, Kent is a vast is a vast place tó tóbi.
Níbo níbẹ̀, níbo? Ẹ sọ postcode ẹ̀ ká gbé jáde tó bá wa ẹ̀ láàjì ẹ̀ ṣe àǹtí Yétúndé lè bá wa ṣe kán gbé ká wo bẹ̀ ọgán, ká wo street yẹn.
Ẹ jẹ́ ẹ̀wọ̀ ẹdún náà. Gallant
Ah, map wà bẹ́ẹ̀. Àǹtí Yétúndé bá wa ṣe.
Mr. Ewedu, ẹ má gbẹ̀sẹ̀.
Irú àwọn àìní ìsìn tá a bá fẹ́ wá sílùú òyìnbó, a máa lè mọ bẹ́ẹ̀ tá a máa lọ.
Ẹ má gba ẹ̀sẹ̀.
Pàápàá ní Manchester, kò sí Manchester, kò sí Birmingham.
Ẹ ṣe mí ẹ ṣe mí Ẹ má ṣe orúkọ mi pé mi ò ń ṣe Ewédú, Ewudin ṣe ti gbọ́, Ewudin.
Àwa jẹ́ London.
Ewudin, let me ask you last question.
Ah, Mr. Ewudini.
Ṣé mo lè béèrè last question lọ yín?
Yes, ma.
Ẹ jọ̀ọ́, ẹni sùúrù.
Last question tí yóò kì í tán kò ń tán kò ń tán ṣá.
Ẹ má ẹ ti gbé ẹ ti gbé UK tó dánwò.
Ẹni sùúrù, ẹ jẹ́ sá béèrè question lọ wọn. Ọlọ́run ní jàre kí ọ̀tá yín stick kọ́ wá ní transcript yẹn lọ́ fẹ́ fi gbé iṣẹ́ máa wọnú ẹ̀.
Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ. Ṣé ẹni tí mọ́tò bá gbá ló mú amú nọ́mbà ni? Ṣé èmi tí mo sì kì í máa tẹ̀ fún nǹkan tó fẹ́ wá fi gbé mi ni?
So nǹkan tó
Ẹ so Ẹ dáhùn kan tí mo sọ, ẹni tó ta mi sick wípé tó wá fẹ́ forúkọ tricycle yẹn wá fi gbé mi, ẹni ṣe máa wọbẹ̀?
Kò dá, kò yẹ kó lórúkọ bẹ́ẹ̀ là ń sọ fún yín. Kò yẹ.
Ṣé ẹni tí mọ́tò bá gbà ṣó máa mọ, ó tẹ̀ máa mọ nọ́mbà mọ́tò tó gbà wọ́n? Ìyẹn ni mo fẹ́ kẹ́yìn dìmú bẹ́ẹ̀ yẹn. So ẹni tó sì kò ní mú ẹni tó ń wò ó sọ, ó dìgbà tára ẹ bá yá kó tó máa sọ fún
So ẹ ẹran so nǹkan tí Dàpọ̀ ṣe is right, àbí? Kò sí mọ́tò gidi, kò sí ambulance tó lè gbé wọbẹ̀.
Ṣé Dàpọ̀ gan ṣàgbọ́ gan lè wọnú bẹ̀? Dàpọ̀ lè wọnú bẹ̀.
Ẹ máa gbọ́, ó lè wà ó lè wà
Ẹ wo ẹ̀gbọ́n yìí kàn mú yín ṣeré ní jàre.
Bẹ́ẹ̀ mi ò mú àwọn pàṣẹ wà ẹ̀hún tá a bá múra ṣe ọ̀tọ̀, tá a bá múra ṣe.
Bọ́dà bọ́dà Ewedin tí pẹ́kà nìyẹn tí tí
Ẹ̀gbọ́n yìí mú yín ṣeré ni.
Tí Kent yẹn
Ṣẹ́rí
ẹ mú postcode ẹ̀
bàbá
ṣe dúró náà.
jáde, ẹ mú postcode ẹ̀ jáde káàtì yẹn ti bá wa wò ó.
Ó dàbí pé the trust the trust yìí, ewédè Ewédè tẹ̀kàn ń pariwo ìlú ògàn lẹ̀ tí wá, ṣé kinní lẹ̀ tí wá ni a sọ pé Ewudin ẹ̀ dẹ̀ pronounce, ṣe bẹ́ẹ̀ mi lèmi pronounce orúkọ yìí dáadáa yìí.
Mo ń gbọ́ yín sà. Ewidin, Ewidin, Ewidin.
Tẹ tẹ bá fẹ́ ká máa fira wa pa, èmi náà fi yín pa.
Ẹ má fi yẹn postcode yẹn mú postcode yẹn Kẹ́ǹtì kí ti ṣe alẹ́sọ̀rọ̀ wa wo bẹ̀.
Kéètì kéètì something Mo máa rántí mo máa rántí bí a ṣe ń sọ̀rọ̀ lọ máa sọ fún yín.
Ẹ má bínú. Ẹ má bínú fún yẹn.
Mi ò lè purọ́.
Ní UK mo disagree.
Máa sọ fún. Yes, of course. No, gbogbo road tó wà ní.
Kò síbi kankan. Ok.
Ẹ má máa
Bọ́dà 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 ní side bo ṣé níbo níbo ṣé Bromley ni ṣé ṣé ọ̀nà òkè ni?
Èmi ń jáde gan, èmi ń jáde gan. Mo ń sọ fún yín. If I remember before the platform
Ẹ sọ bẹ̀rẹ̀ gan, ẹ sọ area gangan tó wà.
Tèmi ebo ní postcode.
Àná ẹ̀gbọ́n yìí mú yín ṣeré ni, ẹ má dààmú ra yín.
Ẹ̀hẹ́, bóyá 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 Grace ni, bóyá Grace End ni, bóyá oríṣiríṣi, bóyá Brickley ni, bóyá PT ni.
John Wood ní a máa dààmú ara wọn jèrè.
Ah.
Mr.
Torí bọ́n yẹn ń sọ̀rọ̀ yẹn sìn, bọ́n yẹn ń sọ̀rọ̀ yẹn sìn ní last year November, Dàpọ̀ ó wá síbì kan ní ó wá ó wọ́n ṣe kóòtù kan tí ìfò láìpẹ́ àgbàdo, ó wá síbẹ̀, mọ́tò wọn ò lè débẹ̀.
Ewu Ewudin Ewedu àti gbẹ̀gìrì ọkàn mú wa ṣeré ni ó kùnú lẹ́gì wa.
Tẹ́ bá rí ibi tí Dàpọ̀ fẹsẹ̀ rìn pẹ̀lẹ́sẹ̀ kan yẹn, tẹ́ bá rí ibi tó fẹsẹ̀ rìn Tó dẹ̀ lọ síbẹ̀ yẹn, ó tún padà débẹ̀, wọn wá grade ibẹ̀ tí tó fi kúrò ńbẹ̀, tí tó fi tẹ́wàá bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò dẹ̀ ní ṣe tí tó máa fi kúrò ńbẹ̀.
Kábíyèsí. Ẹlẹ́sẹ̀ kan ni. Imagine.
So gbogbo yìí tẹ̀ ń sọ yìí kò dàpọ̀ ráyè tí ó ń fi ń cruise ni. Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀, kò ní nǹkan ṣe.
Kò ní nǹkan ṣe.
Èèyàn tó ẹ̀gbọ́n tó ń sọ̀rọ̀ yìí sìn gan ẹ̀ kàn ń ṣe wọ́n kàn ń sọ ni.
Ó ti àsọ̀rọ̀ ẹ̀ brọ́dà mi kẹ̀kẹ́ márúwá tó fún as ambulance yẹn no make it, it's a disgrace.
Nǹkan burúkú.
It's a disgrace.
Kò ní nǹkan tó lọ ambulance o.
Ìgbà tá à ń ṣe ìgbà tá à ń ṣe China tí ò sáyè táwọn èèyàn máa kọjá.
Tẹ bá sọ̀rọ̀ jù, wọ́n máa lọ rent ambulance.
Kẹ́ǹtì tí mò ń sọ Kẹ́ǹtì tí ẹjọ́ nítorí ọ̀nà Kẹ́ǹtì tí mò ń sọ, ẹ tó bá lè gọ́gùn lẹ̀, ọ̀nà Canterbury ni mò ń tà láti sọ, ọ̀nà Canterbury ní Kent. Tó yẹ pé Kent is a vast place, ibi tí wọ́n bá rìn dé mọ́ ni.
Ẹ sọ postcode yẹn.
Mo sọ pé mo lọ visit ọ̀rẹ́, mo dẹ̀ ń wò ó pé ah ah, ṣé ọ̀nà náà lélẹ́yìí Nàìjíríà nìkan la máa
Bọ̀dà ẹ sọ postcode yẹn.
Wọ́n sọ postcode, ṣé Kent ní postcode?
Ṣé country road, ṣé country road, ṣé country road?
A sọ pé Canterbury, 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 Canterbury postcode.
Why tí o lè sí postcode? Gbogbo bí ló ní postcode.
Ta ló ń sọ postcode? Ṣé Kent ju KT, ó ju KT lọ ni tẹ́ ẹ̀ ń sọ pé postcode, postcode?
Ok, gbogbo Canterbury yẹn ní gbogbo bẹ́ẹ̀ ni ò dá. Àǹtí Yétúndé, ẹjọ́ ṣẹlẹ̀ bá wa wò ó bẹ̀.
Ah, ó dàbí pé erin tí A ní gbogbo erin tí yóò ju South East lọ, South East.
Àǹtí Yétúndé, ẹjọ́ bá wa wo bẹ̀. Ẹ jẹ́ ká àǹtí Yétúndé bá wa wo bẹ̀.
Gbogbo erin tí yóò ju South East lọ.
Èmi ò gbé bí ò sí London, Nàìjíríà lèmi ń gbé.
Kí ni nǹkan tẹ̀ ń wá o?
Àti Yétúndé, ìjọba wa wo bẹ̀.
Ẹ sí London.
Ibì kan náà.
Nàìjíríà lẹ́ ń gbé, lẹ́ ń bá àwa tó ń gba UK, ẹ̀ ń bá wa jà sọ́nà wípé ibì kan ni, ibì kan ni.
Kò correct ni, kò correct.
Pẹ́kà pẹ́kà kò ní dárúkọ.
Ìgbà tẹ́ ń jà
Kò matter, kò matter, èèyàn lè má gbé London tí ọmọ bẹ̀.
ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ìgbà tẹ́ ń jà sí ti London, Ogun State, ẹ sọ bí ẹyọ kan tán ṣe tí Dàpọ̀ ṣe láti nífọ̀.
One one èmi ò wá láti Ogun State, Lagos State lèmi wá. Ẹ tún bú wa náà á ti gbà fọlọ́run.
Kí lẹ wá ń jà fún wọn Dàpọ̀ fún?
Ewúdí púùlù lẹ́gì wa ni
Ibi tẹ́ máa ti mọ̀ pé politician ni bọ̀dá yìí nìyẹn, bọ̀dá Ewudin.
Kí lẹ̀ ń jà fún Dàpọ̀ fún?
Àhẹ́, torí gbogbo ọ̀rọ̀ ẹ̀ dàbí ìgbà tó jẹ́ pé Tinubu rán wá.
He is always fighting. He is always fighting for politicians. He is a politician himself.
Báyọ̀ àwọn APC dọ̀nà ń jà fún.
Ẹ mọ̀ pọ́nrọ̀ náà fẹ́ lọ,
APC ni wọ́n.
Àti Yétúndé, ẹ mọ̀ pé ìyàwó bọ̀dá mi ni mo pè yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá tún gbé yín fò bí ń sìn o.
wọ́n fẹ́ contest tó bá yá.
Ah, ẹgbẹ́ mi fò bí.
Ṣe mọ̀ pé àfin lọkọ yín gangan from time mo mọ̀ yẹn.
Èyí tẹ́ bá èyí tẹ́ bá ti sọ, èyí tẹ́ bá ti sọ, èyí tẹ́ bá ti sọ.
Ẹ̀gbọ́n yìí láìkí wàhálà o.
He is a politician.
Ah,
Ẹ má dá wọn lóhùn.
Sister Yetunde, àwọn òde London rè ibi títì tí Ewudin sọ yìí ṣóòótọ́ ni wà motorable.
Ọlọ́run, ojú dẹ̀ ń tìyàn, ojú dẹ̀ ń tìyàn fún Nàìjà. Àwọn dẹ̀ máa sick, wọ́n máa fly abroad.
Ibo?
Sister Yetunde, Ewudin níbì kan wà motorable UK, ṣóòótọ́ ni?
Yá.
Bí mi ò ṣe dé London rí orí
Àti Yétúndé bóyá wà látàárọ̀, ó lọ jẹ́
Orí omi nìkan ni kò wà motorable o. Orí omi nìkan ni kò wà motorable o.
Excuse me, ẹ jọ, ẹni tó sọ pé Wudin ní ibì kan kò wà motorable, I never said that o. Mo sọ pé àwọn area kan wà, ẹ ó jọ mo láwọn area kan wà ní Kent, ní Canterbury, tẹ bá rí wọn, Nàìjíríà la máa ń sọ, tẹ bá rí wọn báyìí, ẹ máa yí ọwọ́ mọ́tò sápá pàpọ̀pọ̀ gbogbo ẹ̀ka
Orí omi nìkan ni kò wà motorable o.
Ṣé títì ni ọ̀dà ni?
lọ́pì.
Ṣé títì wọn ni ọ̀dà ni?
Títì yẹn ó ti ní borehole ti pọ̀ rẹpẹtẹ ń bẹ̀ tó yẹ kó kàn da.
Bọ́ọ̀ wà pọ́tò ọ̀tọ̀.
Àwọn ní borehole, sorry, mo ní hose ti pọ̀ rẹpẹtẹ ń bẹ̀, àìmọ̀ wọ́n kàn máa fi bees, wọ́n kàn máa da
Ewudin, Ewudin, Ewudin,
Ẹ jẹ́ wá wo ẹ wá ẹni sùúrù, ṣe rí ibi tó
bees.
Ewudin, if that is the case, countryside ní gbogbo bẹ̀ yẹn.
ẹni sùúrù, ṣe rí ibi tí bọ̀dá yìí dárúkọ yìí, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ṣe rí ibi tí bọ̀dá yìí dárúkọ yìí is one of the tó beautiful ní UK tó ṣe kó dẹ̀
Countryside.
Yóò dáa fún yín, sister mi.
rich. County yẹn wà lára ibi tó beautiful tó dẹ̀ ṣe kó dẹ̀ rich.
Àwọn kántẹ́rì
Ah, no, àti Yetunde,
Kẹ̀kiri sí
àyẹ̀kẹ́ máa ń fà
wàláì tàláì, I wouldn't lie for you.
brother mi, ṣe táwa London sí yìí, wọ́n ti jẹ́ wọ́n ti jẹ́rìí.
Mo lọ visit, I drive past there, mo lọ visit uncle mi, Uncle Farm, Uncle Farm.
Sister Yetunde, ó lè
Mo lọ visit wọn. Ah, mo sọ pé Uncle Farm báwo lẹ ṣe ń kó Even bus kìíní wọn, respect wọn, ó ní timing.
ó lè jẹ́ countryside. Gbogbo countryside gbogbo countryside gan countryside ó tún dáa.
Tó bá ti miss ẹ̀, gbàgbé ẹ̀ ni.
Gbogbo ss nìyẹn, bọ̀dà Ewudin, gbogbo ss nìyẹn, gbogbo ss.
Under UK ló wà. Ẹ̀ẹ́dùn ọ̀nà, ṣé SS yẹn, ṣé ìta UK ló wà ní?
Gbogbo ss ní even outside London, gbogbo wọn tá lọ ní 30 30 minutes àbí 1 hour là ní àmọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ̀dà Ewudin.
Nǹkan tí mo tá à ń sọ fún yín nìyẹn, kò sí bí a ṣe lè rìn sẹ́ kó rí mámì. Gbogbo Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà,
Kò dàbí ti Nàìjíríà. Kò ṣe
Brọ́dà mi, farabalẹ̀.
Nàìjíríà nìkan ni ò dáa.
Tí Nàìjíríà, orí ti fẹ́ jábọ́, orí ti fẹ́ jábọ́ ní Nàìjíríà.
Orí UK mi o. Gbogbo ẹ tó gbogbo ẹ tó bá lórí wọn mì àfibísólóore ni.
Ẹ
Orí wọn orí wọn
ẹ̀gbọ́n.
No,
dúró UK.
Alájà, ẹjọ, hold on. Alájà,
ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀, orí
God bless
Alájà,
tí yóò
UK.
ẹjọ, hold on.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀,
God bless UK.
Sister Yetunde, hold on.
ó dúró ni. Orí tèmi mi mi ò ní
Sister Yetunde, ẹjọ, hold on.
Dúró gidi ni.
kúrò.
Alájà, ẹjọ, hold on now.
God bless UK.
Alájà, ẹjọ, hold on. Ewudin.
Ah, aṣíwájú, aṣíwájú, mo jẹ́rìí ẹ̀ wá tákù mi ni, mo ti jí ẹ lẹ̀, mo ti jí ẹ lẹ̀, inú mi dùn, inú mi dùn.
Ewudin. Ewudin.
Bàbá mi, mo ń dáhùn.
Orí Nàìjíríà, mo wà lórí map báyìí. Ó fún mi ní High Road, Leytonstone, Griggs Road, Chesterfield Road, Ely Road, Canterbury Road,
Gbogbo bẹ́ẹ̀, no, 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 gbogbo bẹ́ẹ̀ east, gbogbo excuse me sir, gbogbo ibi tó ń sọ yẹn, East London ní gbogbo ibi tó ń sọ yẹn, excuse me bàbá mi, east ní gbogbo bẹ́ẹ̀ mọ́ bákẹ́ ní gbogbo ibi tó ń sọ yẹn.
Ní sùúrù ọ̀rẹ́, Colchester Road, Abbott Park Road, oya side bombe níbo ní Canterbury Road, because orí map mo wà.
Ah, Canterbury, Kent, Canterbury, Kent, kan sọ 40 road there, kan type 40 road there, àgbéjáde now, àgbéjáde.
40 kíni?
There is no private road in London o, England.
40 40 road, 40 road on Canterbury area, 40 road on Canterbury area, àgbéjáde.
Kò sí private road o.
Kí ni spelling yẹn?
Ah, tèmi bá mi.
Ẹ wà careful o.
Ọ̀sẹ̀ bẹ́ẹ̀ lẹ sọ.
Ẹ wà careful. Stop giving out.
Tèmi bá mi o.
Ẹ dúró ibi tẹ́ ti ń try láti prove ara yín out. Stop giving out.